Normal life, jumping from one party to the other? My name is. Just look at you. Is this normal life? Jumping from one party to the other.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ní àárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé, èmi Ajé mo wá bẹ lálejò, ó mú ìgbálẹ̀ oníkan fi gba ẹsẹ̀ mi bọ́ síta. Ṣé bọ́ ṣe wá gba ẹsẹ̀ mi bọ́ síta báyìí, gbogbo ajé tó yẹ kó o ní láyé ẹ̀ ló ti gbá dànù yẹn. Ajé ò tún ní bẹ́ẹ̀ gbé mọ́, ò tún ní rí ajé jẹun mọ́, ìdààmú wàhálà òun máa jẹ́ titi ẹ. Ó ti dà bẹ́ẹ̀.
Ṣé mo pé ká ní ọmọdé yìí? Ó kì í nu gbogbo àwọn bíbá ìwé tí ẹ̀ wo bó ṣe dọ́sí.
Mo ti nú láàárọ̀ yìí máa.
Ó dùn ìwọ náà wò má tí kò ṣe pé òlójú lágbárí wo bó ṣe rí náà. Ó kàn lójú ni wàá ranjú bí ojú ọlọ́bọ̀nbọ̀n, ó ràn lẹ̀ báyìí ó ń fi ríran. Ìwọ nù ó ṣe inú bẹ yẹn, ó bó ṣe dọ̀tí. Ọmọ burúkú ni ẹ́, ọmọ burúkú ìkàdẹ̀ ni ẹ́, kó tó ranjú. Tó dáadáa. Máa gbé pọ́pù yẹn ni kò gbé sábẹ́. A máa máa kọ́ ẹ lójoojúmọ́ bí ẹni tó ń kọ́lé. Creativity kan báyìí ó ò ní. Ṣé kò mọ̀ pé èyí tó bá wà attractive jù ló máa wà lókè ni? Ìjọ́ wo ló fẹ́ mọ̀? Ìjọ́ wo ló fẹ́ gbọ́n? Ojoojúmọ́ la máa máa kọ́ ẹ bí ẹni tó ń kọ́lé. Bọ́lá má pa mí. Ìjọ́ wo ló fẹ́ mọ̀ ṣe gangan? Kí má lè fi wọ́n nìkan lè níbà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹjọ́ ló lè fa àwọn aṣọ yìí.
Actually, àwọn eléyìí ₦20,000 ni.
Ẹ kékeré.
Ah, okay. Ẹ jẹ́ kí n fi hàn. Ẹ wò, ṣẹ́ni, ẹ feel texture, ẹ lè mọ̀ pé quality things là ń tà. Ṣe ti rí?
Mo rí i pé quality lẹ́ ń tàn bíbá. Àǹtí ẹ̀dẹ̀ dín wá nù ẹ̀.
Àwa náà di lè ìyá mi.
Ok o.
Bọ́lá, máa wá pàkẹ́.
Ẹ gbà. Ajé ló wọlé tán ìwà.
Ẹ ṣe é ṣe. Ìyẹn sì nǹkan ló wọlé tó rà kan wéré. Irọ́, ẹlòmíì kan máa ṣe bí olórí burúkú kiri. Máa kó ṣì bá wa, máa kó ṣì lè.
Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ ara pẹpẹ. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ kó ṣọ́ra ṣe. Kó ṣọ́ra. Ẹ bá mi sọ fún ẹ sọ láàyè gbọ́. Ayé ìyọ̀lẹ́ ẹ̀sán láyé gbà ọ́. Ẹ̀sán máa ní ọ́. Ẹni bá wà dáyé mú kì í jèrè ayé. Kì í jèrè ayé. Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ ara pẹpẹ. Ọlọ́gbọ́n ayé onímọ̀ wáyé, ẹ dákun ẹ má bá mi kà lọ, ẹ má bá mi kà lọ. Ṣebí ilé ayé là bówó, ilé ayé là bọ́lá, ẹyẹ máa lọ́lá, ẹyẹ máa lọ́lá.
Kó má ṣe fò kúrò nílé wa o. Ẹni ò bá wà mọ́ láti lójú ọlá kì í pẹ́ nílé wọn. Ẹ̀sọ́ pẹ̀lẹ́ láyé máa gbà ọ́. Ohun tọmọdé gàrún sí tí orí o. Àgbà àjọkò wá bí kedere. Àtọ̀bí láyé ayé yìí ò lẹ́ ọ́. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ ara pẹ̀pẹ́. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ kò ṣọ́ra ṣe. Ẹ bá mi sọ fún ẹ sọ láyé gbọ́. Ayé ìyọ̀lẹ́ ẹ̀sọ́ láyé gbọ́. Ẹni bá wà dáyé mú kì í jèrè ayé ṣọ́ra ilẹ̀ máa ń lọ Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ ara pẹ̀pẹ́. Bẹ́ẹ̀ni má pa ni a ní láti mọ̀. Bẹ́ẹ̀ni bá wùwà tí yóò dá ó yẹ kó mọ̀. Ẹni burú mọ̀ mo fẹ́ kẹ́ mọ̀. Efi ni wà ọ́ kò ṣe gbé pamọ́. Ó yẹ ká mi aṣọ ra ṣe. Ká má ju bá ti mọ̀ lọ. Ẹni lànà kọlù lọ.
Oh, that's my daughter.
How are you?
Ó tó yín fẹ́ra ni.
Daddy, tí n bá wẹ̀ 10 million times, oríṣi màmá mú mi ṣe mọ̀ pé inú winter mo ṣẹ̀ṣẹ̀ ti dé and I'll still be hot.
Òótọ́ ni, ó máa ń rí bẹ́ẹ̀. Nítorí téèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, àgàgà ẹni tó ń bọ̀ láti inú winter tó tún wá bọ́ sí summer tiwa, òru á máa mú. But òun láti cope because this is your father's land. And láìpẹ́ láì jìnnà, àtúnmọ̀ ẹ̀ lára. Tó ti bọ̀.
Yeah. Daddy, reason tí mo tẹ̀ ṣe fẹ́ wá rí yín ni wípé ṣé mo pé mo ṣẹ̀ṣẹ̀ dé and mo kàn lè máa jókòó all day. So mo á rò pé irú business wo ni mo lè ṣe since tẹ́ pé ẹ̀yin ti wà ń lu yẹ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu, irú business wo ni mo lè ṣe tó lè wà lucrative?
Oh, good. Ọmọ torí ẹ pé lọmọ tí mo bí. Very good. Ah, ká ṣe ipò tí wàá sọ fún mi bí ọjọ́ 2 sí bí 3 ni bóyá mi ò bá ti ro very good business tó lè máa ṣe. But jẹ́ kí n sáré sọ n tó wá sí mi lórí bí small scale business tó lè sáré máa fi pawọ́dà pending the time tó fi máa mọ. Ṣe mọ̀ pé ìlú wa yìí tóbi, business dẹ̀ wà lóríṣiríṣi. And ìwọ náà rí i pé àwọn investors wọ́n ti ń wọlé sí Nàìjíríà báyìí. Glory be to God. But for now, nígbà tó jẹ́ wípé Ọlọ́run bẹ́ẹ̀ ṣe visa UK wà lọ́wọ́ ẹ̀, o ní opportunity láti máa lọ, kó máa lọ rajà, kó máa lọ, kó máa bọ̀. Sórí àwọn ọ̀dọ́ wa wọ́n like fashion lọ́wọ́ yìí. Tí o bá lè ṣí shop boutique, bóyá kó máa lọ sí ìlú òyìnbó, máa lọ ra àwọn aṣọ dáadáa, shirt, trouser, aṣọ ọkùnrin àtàṣọ obìnrin ṣá, then bàtà tó nice, wọ́n á máa rà yẹn. Bí bẹ́ẹ̀ wá kọ́, ìkan tó wá wà tí èmi fẹ́ suggest. Wàá rí pé àwọn òyìnbó gan láti ìlú wọn, wọ́n ń wá síbi nísìn, wọ́n ń dá eatery oríṣiríṣi ilẹ̀ tí wọ́n name ẹ̀ lóríṣiríṣi orúkọ. Kí ló dé tí ìwọ náà ò dá búkà sílẹ̀? Sórí eatery tí wọ́n ń sọ yẹn, àwọn oúnjẹ òyìnbó nìyẹn. Ẹ dá búkà sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn oúnjẹ tiwantiwa bí àmàlà, ẹ̀bà, iyán, fùfú, wàá ṣe ọbẹ̀ ẹ̀gúsí. Ọlọ́run dẹ̀ ṣe o ti mọ ọbẹ̀ ẹ̀sẹ̀ kó tó kúrò nílé. Ọbẹ̀ ẹ̀gúsí, ewédú, ilá, àpọ̀n. Ẹ tí bọ́kọ̀tọ̀ bá lọ báyìí, máa ńlá lọ báyìí, ṣáwá àtẹ̀dé á máa wà ń bẹ̀, àwọn èèyàn á jẹ. Ẹ wo bó ṣe ń fi mí rẹ́rìn.
Daddy, búkà wá.
Ọ ara ń ta máa ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká jẹ́ kí nǹkan tiwantiwa kó máa jọ wá lójú. Ṣé àwọn òyìnbó tí wọ́n wá ń dá ilé oúnjẹ sílẹ̀ tó ń jẹ àwọn oúnjẹ wọ́nranwọ̀nran tí wọ́n ń jẹ yẹn ló máa ń dùn mọ́ yín? And ṣé wàá rí ohun tèmi sọ tí ò jọ ẹ́ lójú yìí? Ìjọ mọ̀ ẹ́ pé ọmọ ìlú wa dìídì lọ láti bí, ó lọ sí Amẹ́ríkà ní Atlanta, ó ń pè rẹ̀ ní Buka. In fact, wọ́n ti sọ orúkọ tiẹ̀ náà di Buka. Ó dá Buka restaurant kan sílẹ̀ tán fi wá ń pò náà ní Buka. Kí ló ń ṣe ń bẹ̀? Àwọn oúnjẹ tí wọ́n ń bí ló ń tà ń bẹ̀, bí àmàlà, bí iyán tí mò ń sọ yìí ni, débi pé àwọn òyìnbó níbẹ̀ gangan wọ́n wá ń bá jẹun. Oh, believe me, tó bá jọ bí irọ́ tí ò bá mọ Buka tí mò ń sọ yìí, ṣé bó mọ Olúwayé Atlanta?
Yeah.
Ọ̀rẹ́ mi tó máa ń wá bí yẹn, ọ̀rẹ́ kan náà ni gbogbo wa. Ìjọ tó bá rí tó bá wá bí ní daddy ẹ̀ parọ́ kan o, ṣẹ́nìkan wà tó ń jẹ́ Buka Restaurant ní Atlanta àti China ní Staten Island, ọ̀rẹ́ ni gbogbo wa, béèrè lọ́wọ́ wọn.
Daddy, mo understand. Buka or no buka, I don't think I like to do buka, but má ṣe boutique tẹ̀sán, I think I mo like it. I'll look into it.
Anyway, no problem.
Daddy, do you know what? You're the best daddy ever.
Really?
And I love you so much.
That's me.
Thank you, Daddy.
Thank you. I love you too.
Thank you, Daddy.
God bless.
Irú wàhálà ò lè torí Ọlọ́run? Ta ló tún bá pangolo síwájú ṣọ́ọ̀bù mi? Ẹ irú wàhálà tó bá yẹ, wọ́n ní Jùmọ̀kẹ́ tún ti dé, wọ́n ní Jùmọ̀kẹ́ ní wàhálà, ó ní jọ̀gbọ̀n o, ara náà rèé o. Ẹ ah, ó ga o. Ẹ̀yin náà wò, ẹ wò ṣó dábàá ṣe kìí ṣe parking space mi lélẹ̀? Kí ló dé tó park síbẹ̀? Ṣe bí wọ́n rí ojú ní tó fi wò pé parking space Jùmọ̀kẹ́ rèé o, kí ló dé tó park síbẹ̀? Ah, ó ga o.
Ó lè jẹ́ kan náà customers wa ló park síbẹ̀ náà. Mi ò tí tó kó wá máa pariwo, kó máa fa wàhálà náà. Ó tiẹ̀ lè jẹ́ customer Mrs. Bakare, òun ló park síbẹ̀. Ẹ ṣe sùúrù náà, ká tiẹ̀ lọ check ẹ̀ bóyá customer wọn ni.
Customer Mrs. Bakare, kí ló kọ́ mi kan customer Mrs. Bakare? Ẹ wo ibi tó bá pé àmàlàdé ni kò jóde. Ah, kí ló dé? Kí ló ń tà gan? Ah.
Ish, mo mọ̀ tí ẹ̀rù bọ́rọ̀ gidi kan ló ń ṣẹlẹ̀. Ẹ wo, èmi mọ̀ ní customer tí mo fẹ́ attend sí.
Ó tẹ ìwé mi nìkan ni. Ó dá àwọn customer dójú mi.
Busy body, mi mọ̀ nǹkan tó kọ́ yín. Kí ló kọ́ yín tẹ́ fi wá ń dá sọ̀rọ̀ lọ́rọ̀? Mo pè yín, àbẹ́yìn lẹ́ ń jẹ́ Jùmọ̀kẹ́, ẹ̀yin lẹ́ ń jẹ́ pangolo mọ́tò tí mo pè.
A ní kó máa ní sùúrù. Ẹ mo ti bá sọ fẹ́ pé kó máa ní sùúrù. Ah, gbogbo ètò ń sọ ìtì pọ̀ jù náà. Okú rorò kì í léèyàn lára ẹ o, wọ́n máa ń sá fún ẹni tó bá rorò ni. Kí ló dé? Ṣé wọn náà rí gbogbo ṣe yẹ ẹsẹ̀ fún ẹ ń sìn? Wọ́n fi ẹ́lẹ̀ pẹ̀lú wàhálà ẹ̀. Ah, ó dey take it easy. Mo ní kó má dilé ayé mú. Ẹni tó bá dilé ayé mú, wọn kì í jèrè ayé. Cool down now. Eh?
Ẹ wo, èmi ò ní sùúrù kankan. Kí ló dé? Ṣé kí n lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀? Ah, ẹ sọ fún Mrs. Bakare tó nígbà ẹ̀kọ́ wá gbé pangolo wọn kúrò wájú ṣọ́ọ̀bù mi. Ṣé wọ́n bá mi sanwó ṣọ́ọ̀bù ni? Àbájọ ń sọ ni. I don't like this. Oníkálukú ló mọ position ibi tó ń park mọ́tò sí. This is my space. Kó má park sí, kó fàjà. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ lẹ́nu, Jùmọ̀kẹ́ lọ́la, àfi pé Jùmọ̀kẹ́ gangan ni problem, àwọn ọ̀dẹ̀ ní problem.
Mo ṣáà ní sùúrù tèmi máa sọ fún ẹ.
Ah, rubbish! Mi ibi tí ó yẹ kí yóò park sí, wọ́n wá park sí.
You're not nice.
Ó tiẹ̀ nice. In fact, ẹ tiẹ̀ ní àwọn nǹkan tó nice ní shop yín yìí.
Ẹ ṣe, ẹ ṣe, àǹtí.
Okay, ẹ fún mi níyẹn. Is it pink or purple?
Oh, lilac.
Is it like, yeah, náà ni.
In fact, àǹtí, ẹ mọ nǹkan tó dáa.
Ah, very nice. Nǹkan tí mò ń fẹ́ gangan náà ni.
Méjì ẹ̀ náà mo kó wá.
Méjì lẹ kó wá. Ah, mo ní luck nìyẹn o, pẹ̀lú eléyìí tí mo win.
Exactly.
Yeah. So, èló wá ni?
Eléyìí 15,000, eléyìí 10,000.
Ah, irọ́ wa, àǹtí. 15, 10.
Méjèèjì jẹ́ 25,000.
Ah ah. Ẹ jẹ́ kí n san five.
Ẹ kí ni ẹ̀ náà? Ṣé ojú òdùn yín? Ah, ẹ ṣáà rí tag lára ẹ̀.
Mo rí.
Ẹ ń gbà tẹ rí tag lára ẹ̀ tẹ́ tún ń ná. Ṣé irú ni mò ń tà ní àbí látẹ́ fi ń ná? Nígbà tẹ́ fẹ́ wọlé, ẹ̀ rí signboard ni, boutique ni, kì í ṣe market. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá wọn pẹ́ ní nǹkan kan rà, tẹ́ bá mi gbé ọjà olórí burúkú oníranù. Tẹ́ bá fẹ́ ra China àbí Bend and Select àbí whatever, ẹ lọ síbi tó ti ń ta likes yín now. US American clothes mo ń tà. Ẹ máa lọ síbi tó ti ń ta oní 1,000, 1,500.
Ṣé àwa lè ná nìyẹn?
Ẹ lè ná boutique níbí báyìí. Ẹ̀yin oníranù, ẹ kò sí bọ́tà.
Ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́, kẹ lọ bí tiyín. Ẹ rádaràda òṣì. Wọ́tà ní sọ tó nájà, ó ná skirt ₦5,000, US skirt ₦5,000. Ẹ̀yin wèrè olóṣù olórí burúkú tẹ́ ẹ̀ mọ̀ tó yẹ kẹ́ ti lọ́ máa raṣọ.
Òun wọ boutique, kábàlẹ̀ sí pé wọn náà ń wọ boutique. Rubbish. Ẹ àti wọn náà. Ṣé mi ò sọ fẹ́ pé mi ò fẹ́ kẹ́ni help person máa wọ ṣọ́ọ̀bù wa máa rajà ń bíbá?
Mo bí ó fẹ́ rajà ni.
Ó rò bí ó fẹ́ rajà. Ó rí díọ̀tì ẹ tó fẹ́ raṣọ ₦5,000. Ìwọ náà fẹ́ jẹ́ kí ló máa mú gbálẹ̀ kó jẹ́ kí n gbẹ́sẹ̀ dànù. Wọ́n wèrè játijàti aṣọ ₦5,000. Idiot. Ìwọ dá!
Mo ń bọ̀ ma.
Wọ́n máa ń gbẹ́sẹ̀ wèrè dànù.
Ala Yorùbá Ghana jẹ́ kó mọ̀.
Hello.
Hello, aláyé afa.
Àáfà, kí ló ṣẹlẹ̀?
Ah, mo wà ókè. Kí ló ṣẹlẹ̀? Ò ní bílífẹ̀. Mo yẹ sọ fún ẹ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, mága yẹn ti dà.
Ẹ́.
Ó ti da tọwọ́ ẹ̀ sílẹ̀.
Wọ́n bí ire ó kọ́ ló di dandan kó dà. Ọmọ kò sí wèrè. Kí ló wá pùn sí?
Ẹni wo bó lọ báyìí?
Èmi gan wà létí omi báyìí. Mo wà létí omi, mò ń dúró de àsè yẹn.
Ah, that's good. Ẹ má pẹ́ torí àwọn ti dá fàájìlẹ̀ báyà rẹ̀ ti ń jayé lọ. Bẹ́ẹ̀ tó bá ti wá ń bọ̀. Jack ti pé bóyá Bílíkì àti Túndé Ṣàmọ̀ṣá bá a kàn ladies wọlé. Torí ayé tó wà lẹ́sìn ayé ńlá ni o.
Àfàájì yẹn láti jẹ́ bá bíṣ, ṣé o máa gbé bá bíṣ olókun? Ṣó ti yé ẹ sìn? Fàájì yẹn kó máa ṣàn lọ, kò gbọ́dọ̀ parẹ́ tí máa fi dé.
Kó máa lọ bí ayé bá beach tí ò ní end, wàá ṣeré jàre, má pẹ́ àgọ́ ń dóde ẹ̀.
Wàá ṣe eré filẹ̀ àyíkáyé kò gbọ́dọ̀ tán. Ẹ ṣáà kó tọ̀hún lẹ̀ kémi náà kó tèmi dé ká wá da gbogbo ẹ̀ pọ̀.
Ẹ ká máa tẹ̀sójú ẹ̀ lọ́yọ̀.
Ẹ wá, ẹ jẹ́ ká pa àwọn gẹ̀ẹ́sì kan wọlé wá. Ó ti wà nílẹ̀, owó tó pọ̀ tí ó tán ni.
Èrò bẹ́ẹ̀ o, ẹ wá bá àǹtí Júmi sọ̀rọ̀, á gbọ́ sí yín lẹ́nu. Ṣẹ́yìn lẹ bí wọn ni? In fact, ìyá tó bí wọn gá ti sọ sọ sọ, á ti sú wọn. Kọ́lọ́run jẹ́ káàntì yẹn lè rí ilé ọkọ gbé.
Kí la gbé kí lójú ọlọ́pàá ìwò ń tèpè ìwọ lọ́lọ́run jẹ́ kán rí ilé ọkọ gbé ń bẹ̀ ni.
Mọ́mì, in fact, ẹ bá àrà táǹtí Júmi já ní shop 9 lẹ́nu, nítorí pé customer wa rajà, wọn park mọ́tò síwájú ìta ní àǹtí Júmi wá bẹ̀rẹ̀ wàhálà àtijọ́gbọ̀n yìí. Tẹ bá rérò, èmi gan mo ló wá bí sásì ni kó má lè rí tèmi sọ.
Ah, well, that reminds me. Nípa ọ̀rọ̀ parking space ò ṣe parking space yẹn, mo máa sọ fáwọn tó wà in charge of that complex kan regulate bó ṣe ń park síbẹ̀ yẹn. Wo, ìwọ wá máa padà lọ sí shop. Kó make sure pé gbogbo àwọn receipt tí mo ní kó yọ sẹ́gbẹ̀ẹ́ yẹn, kó yọ wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ó yá, máa lọ, máa lọ, máa lọ. Ṣe pé kó lọ síbẹ̀ kó lọ máa gbé borun torí ẹ̀ mọ̀ ju yẹn lọ. Èké ibi dùn. Ó yá, ó yá, tètè máa lọ.
Mo ti gbọ́, mi dẹ̀ kí n ṣe gbé borun wọn mi ò kò máa ń rán lọ ń tèmi.
Ń lọ ni, òun forí ká tèpù.
Jùmọ̀kẹ́, àwọn àròyìn tí ń tó mi létí lórí gbọ́n mi sí omi òtó pé ẹnìkan ó páàkì ọkọ̀ sáàyè mi, wọ́n fọkọ̀ dí ọjà mi lójú nínú kọ́ńplẹ́ẹ̀sì yóò tẹ́ mi lọ́rùn. Mo wá ṣèwádìí, ṣùgbọ́n nínú ìdánilójú ìwádìí mi, mo rí wípé ìwà ìnísùúrù àti ìwà àkanra ní dọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ̀ láàárín yín.
Bàbá kíátìkà, ṣé ẹ̀yin ṣèwádìí ni àbí ẹ gbọ́ àbáwọn àgbà rádaràda lẹ́yìn lẹ́fẹjọ́ sùn àwọn ló wá jókòó tó ń rojọ́ fún yín pé Júmi òun ló da plaza ro, Júmi òun ló fa wàhálà ní plaza o? Àbẹ́yìn gbọ́rọ̀ lẹ́nu tèmi tẹ́ fi fìdí ẹ̀ múlẹ̀ pé Júmi òun ló ń da plaza ro?
Má sì mí gbọ́ o. Àwọn àgbàlagbà tí mo rí wípé wọn ò lè fi gbá kan bọ̀ kan nínú ni mo sì wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn, mo sì rí dájú wípé à bọ́rọ̀ ń ṣe rí nù, àti pé ìpanupọ̀ wa ni wípé kí n gba ẹnìkan tí ó máa ṣalámójútó gbòkègbodò ọkọ̀ nínú kọ́ńplẹ́ẹ̀sì wa ń bí, tẹ́nìkẹ́ni kò sì ní dí ẹnìkejì rẹ̀ lọ.
Bàbá kíátìkà, wàláì tàláì, mo respect yín gan ni o, mo respect yín gidi gan ni. Ah ah, Báwo lè ṣe máa lè máa gba advice lọ́dọ̀ àwọn àgbà òṣìkà kan tẹ́ wàá máa sọ wípé pẹ́pẹ́sẹ́ pé wọ́n ló ń da plaza rù? Ṣé bá gbàlagbà lẹ́yìn? Wọ́n dẹ̀ ní pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ẹ wo bàbá, tó bá wù yín ẹ gba security, tó bá wù yín ẹ má gbà. Àmọ́ tèmi ni pé ẹni tó bá bí good mọ́ fà die kó park sáyé mi. Tí bá dé, tí bá rí mọ́tò tó park sí slot tèmi, ẹ̀yin gan fúnra yín ẹni dúró wò, torí season film ni ẹni wò tán.
Wọ́mi, jẹ́ n sọ kinní kan fún ọ. Mo fẹ́ kó ń kálukú ọ lọ máa yẹ ara rẹ̀, kẹ́ ẹ sì dúró lórí ọwọ́ yín. Mo mẹ́tọ́ mi o, mo sì mọ tó yẹ kí n ṣe lórí yín, ṣùgbọ́n gbogbo wa la wà ń tá jẹ wá bí ẹ sì gbàsọ̀ sí bí kí wàá ló lè máa fàjà tó lè máa fà kanra. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o, ètè mi ò sọ fún ọ òjú bẹ́ẹ̀ lọ o.
Ẹ wo bàbá, ẹ̀yin lẹ́lẹ́jọ́, ẹ máa ro èmi mo ti sọ yẹn.
Kí ni dọ́mọ ìlàmù? Ọ̀dà, mo rò pé ọjọ́ orí ẹ̀ kéré sí ní tó ní ìní ń dà láàmú. Ọ̀rọ̀ ayé ò sì rí bí ṣe ń wù yìí. Ọ̀rọ̀ ayé tó ṣe pé bí ọ̀rọ̀ ológun ni, tí wọ́n bá tò lọ́wọ́ọ̀wọ́, tí wọ́n ń pe left, right, left, right, tí wọ́n bá ní turn by right, tó bá yí bíìrì báyìí, ara iwájú máa dèrò ẹ̀yìn ni. Kọ́lọ́ mọ̀jẹ̀ ò dèrò ẹ̀yìn, kẹ́nu rí ọmọ kò bọ̀ tó ń ṣe pépépé òsì.
Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ ara pẹpẹ. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ kò ṣọ́ra ṣe. Kò ṣọ́ra.
Irú àríwo òṣìwò lélẹ̀ ìgbà ní o tún ní sùn nínú ilé ẹ̀. Ẹ́ pẹ̀lú gbogbo wàhálà tí o ti ṣe látàárọ̀, irú àwọn boys wo ló ń báyọ̀ gbélé báyìí torí Ọlọ́run? They just making noise nígbà wọn nìkan ló gbalé. I know what to do. Ah.
Ta nìyẹn?
Ẹ káàsán.
Ẹ káàsán, kí ló ṣẹlẹ̀?
Ariwo yìí ti pọ̀ jù náà. Ẹ dẹ̀ ń pariwo bí pé ń gbàtẹ́ wà ní Podo market. Èèyàn lọ fi ṣe látàárọ̀. Ẹ jẹ́ kí yàn sùn, ẹ ń fi ariwo ẹ fi ń disturb èèyàn. Ẹ wọ ẹ reduce ọ̀rọ̀ better sí kẹpa.
Ẹ fẹ́ gbọ́ tọrọ, ẹ fẹ́ gbọ́.
Kí ni ẹ pa rédíò yóò ń disturb mi?
Ṣẹ́rí fàájì tó ń ṣàn nínú ilé yìí, táwọn ti tèmi sì ń bá pò tí ò ti da rárá yìí, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Wàláì, mi ò rí yàrá ìyá panápaná tó lè pa.
Ẹ ní reduce ẹ.
Rí.
Ẹ ní reduce ẹ.
Àbí kọ́ rí mọ́lẹ̀.
Ẹ̀yin gbà gbà ẹ gbà. Tí bá yọ kí ni ẹsẹ̀. Nonsense people, ó yá ẹ wá pọ̀. Rubbish guys disturbing people all around. Ah. Ó wá máa tàn.
Bẹ́ẹ̀ni má kọ́ ní láti mọ̀. Ẹni bá hùwà tí ìdá ó yẹ kó mọ̀. Ẹni burú mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀. Efi ni wà ọ́, kò ṣe gbé pamọ́. Ó yẹ ká mi aṣọ ra ṣe.
Irú orí burúkú wo ni gbogbo eléyìí náà?
Ẹni bá ti mọ̀ ẹni lànà ẹni lẹ́ni ọ̀.
Babaláwo ni lọ́mọ ilẹ̀ yìí ṣá náà wo bẹ́ẹ̀ o, Baraka. Kò má dáhùn. Olórí burúkú lọ́mọ ilẹ̀ yìí o. Wò ó bíbà tí ọmọ bá gbọ́ngbọ́n kúkú yí ẹ̀gbọ́n agbọ́ngbọ́n sísìn tó bá sọ fún wa pé oníwèrè lórí àwa gan sọ ọmọ ipá àgán ní tọ́ṣ wèrè orí ẹ̀ ó kéré gan, eléyìí ṣì èrè ni. Ó lè wá paná fàájì mọ́ wa lójú.
Wọ́n tá máa ṣe fún un, ọmọdé gbọ́n àgbà gbọ́n náà fi dálẹ̀ fẹ́ bó ṣe wá wà ẹ́ tàbá bẹ̀ sí pariwo sí létí gan kí àtìkà tó bá gẹ̀ẹ́tì lé gan kò ní dúró.
Ọlọ́run máa paná ẹ̀ṣọ́ ẹ̀ o fún nǹkan tó ṣe yẹn. Sórí àwọn olórin náà máa ń sọ pé owó náà ń ná lórí stéèjì ìsàlẹ̀ níjó wà. Àwọn máa jẹ́ kó wá yí ẹ ń pé ìsàlẹ̀ gangan ni fàájì yẹn wà. Àwọn máa ṣe sì àgbẹ̀yìn fún ẹ̀mí wa. Ó gbọ́dọ̀ ní pé wọ́n nìkan kọ́ ló máa jẹ nínú ìyà ẹ̀. Sórí gbogbo ara ilé ìpátápátá gbogbo wọn ò ní sùn o. Ìyá ẹ̀gan máa wá látàbúlé àwa jójó yìí tó bá bẹ̀rẹ̀ gbẹ̀dú yìí ní kíkan kíkan. Ó mọ ọdọ máa ṣe ń sìn. A máa pe àwọn bọ́ìsì, wọ́n máa sún mọ́tò, wọ́n máa sún wá síbẹ̀, wọ́n máa ṣí ilẹ̀kùn mẹ́rẹ̀ẹ̀rin sílẹ̀, wọ́n máa ju gbẹ̀dú yìí ní kíkan kíkan. Tí spíkà yẹn bá kéré, àgbé tinúlé, àgbé sí ẹ̀yìn boot, àwọn máa gbà sí i. Mo mọ̀ pé wọn ò béèrè ẹ̀fọ́rí àmú. O ò ní rántí ibi iṣẹ́ lọ́la, o ò ní sùn.
Iṣẹ́ ti dájú.
Bá a pè wọ́n kọ́ bọ́lẹ̀ jàre.
Ẹ̀rí guys.
Ó yá, bọ́lẹ̀ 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 bọ́lẹ̀.
Ẹ bá mi sọ fún ẹ sọ láàyè gbà ọ́. Ayé ìyọ̀lẹ́ ẹ̀sán láàyè gbà ọ́.
Ilẹ̀ máa ń lọ. Ìwà ṣe pàtàkì, ìwà ṣe kókó.
Bọ́ èmi ò ní gbogbo ẹ̀ ṣá o. Àtiwọ́ náà kò tí mo bá ti sọ.
Àwọn àgbàyà wọn níṣẹ́ mi kan ṣàfikàn jókòó kọ́ máa rojọ́ ọmọ ọ̀nù wọn lọ́lá. Wá kó àwọn tó kù ìsinilé. Wẹ̀ṣá ẹjọ́ ẹlẹ́jọ́ òun lòbí ń kúlé. Kó àwọn ẹ̀rí bọ́ta kókó wọn wọlé àwọn aríṣẹ́ ṣe àwọn oníṣẹ́ torí ẹ̀ náà ṣe ń rojọ́ ẹlẹ́jọ́ lọ.
Sista,
Ẹ kí ló ṣe lady tó ń ṣe bí oní sponsor báyìí?
Oyè ò tí ì yé ni, oyè ayé ò tí ì yé.
Ló wá ń ṣe bí alágbọ̀nà bẹ́ẹ̀ yẹn.
Ìwọ máa wo ń tiẹ̀, tètè máa lọ kó jíṣẹ́ mi fẹ́ gbọ́n mi.
Ok o, mo ti gbọ́. Ẹ ṣáà try kẹ́ take it easy o.
Mo ti gbọ́. Ó ṣe.
Ẹ mọ́ra yín pọ̀ torí ọ̀rọ̀ bọ́ àjòjì lára wọn. Wọ́n bá ti di ibi téèyàn ti ń pọ̀ sẹ́wọ̀n ìlú wa ògiri wa ló ń kálukú wa gba sọ́ọ̀bù wọn fẹ́ ìjà láàárín wọn. Ibi àwọn àtòkè á rúlu lẹ̀ fún wa báyìí ni níbi mọ́tò tí ó dùn sí ni o, tàn kọ́sítọ́mọ̀ ni o, bẹ́ẹ̀ láṣẹṣe. Ọlọ́run ṣe ẹ̀yin náà mọ̀ ń wá
Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́.
ìyá ẹ̀ ǹlẹ́ o, ẹ dákun jú mi nǹkan tiẹ̀. Èèbó èèbó, mo mọ̀ rí ọ tó jọ́ méjì. Ẹ̀ ǹlẹ́ èkejì ẹ kújágbélé ńkọ́ júmi. Ọ̀dà tó bá jẹ́ wípé kéèdè tá a fi sọ gbogbo ọ̀rọ̀ tán. Ọlọ́run ti sẹ́. Ẹ ǹlẹ́ o ìyá, ẹ kújọ́ mẹ́ta sẹ́ńtà mo wá bá yín ṣe mẹ́tẹ́nì ni níbi tí a bá sì ti bá rẹ ní náà lọ̀rọ̀ bá gbé àṣẹ̀ṣẹ̀ máa jókòó níbì kan ní ṣùgbọ́n kò ní ìdìyàn mọ́ ká máa sọ tá a bá sọ ní ìsìn. Èyí tí ọ̀wá náà yín ẹ̀ sọ fún bọ́ bá dé. Mo rò bí torí pé òní jẹ́ ọjọ́ ọjà ìpalẹ̀mọ́ ọjà ọjọ́ faromẹ́ntà, mo rò bí ló jẹ́ kí àwọn eléyìí ó ti ṣọ́ọ̀bù pa. Tó ẹni ó wà ní ẹ̀gbẹ́ mi ó ní mo mú wá gẹ́gẹ́ bí security bíi sẹ́ǹ gbọ́ mi, security àbí ká pè wọ́n ní mọ́tò park man. Àwọn ní ó máa sọ pé mọ́tò tí kọ́sítọ́mù eléyìí ibi tí ó dúró sí ni tẹ́lẹ̀ yìí ibi tí ó wà ní. N ò fẹ́ ká máa díra wa lọ ká wa máa bára wa jà wípé kọ́sítọ́mù lágbájá ó gbé mọ́tò dí ṣọ́ọ̀bù tèmi kò jẹ́ wọn ó rìnà rọ́jà mi. N ò fẹ́ ìdí nù tó jẹ́ kí n mú wá.
Bàbá caretaker, ẹ ṣe àdúpẹ́. Ṣé ti ẹ̀rí ìtẹ́ ẹ ṣe yìí, ó dùn mọ́ wa ní. Èmi dẹ̀ mọ̀ pé náà customers wa náà máa dùn. Ṣe mọ̀, at least àti ẹ̀ tún jẹ́ kí bíbá ẹ̀kọ́ tún wà ọ̀dálì.
Ọ̀dàlì.
Ẹ̀kọ́ tí mò ń sọ ni pé á jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ létò létò, kò ní sí bí àtẹ ṣe sọ yẹn náà ni. Ẹ ṣe gan ni, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ní sòfò ọmọ ìfẹ́ jà láàárín yín, ẹ dákun torí Ọlọ́run. Owó orí lá máa pa, owó orí lá máa pa, owó orí lá máa pa owó.
Àwa já kẹ̀, àwọn ò jà.
Torí kẹ́yìn ọmọ tàlàwà náà ṣe máa rówó ṣọ́ọ̀bù wa gbà bọ́ba ti tásìkò tá a máa gbà àbí òye yín tí mò ń wí nìsín. Dákun ìyá, ìwọ sọgbọ́n tí mo wí báyìí. Ẹ gbọ́.
Abẹ́ ṣe.
Ọ̀dà o. Kò burú, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yìn ẹ̀ka lọ ní fi bíi náà hàn yín jábì.
Ẹ ṣe. Ẹ ṣe gan.
Séèyàn kan ta fún láṣẹ láti gba kọ̀rọ̀ wọlé gbangba ni ntí ọba rà ntí ọba tà.
Nne.
Dákun mọ́ bọ̀ torí èyí gan la ìṣe mẹ́tẹ́nì eléyìí tọ́ra kókó máa ké sí ọmọ rí. Ẹ mo dá
Tó yẹ́lò ẹ̀.
yẹ́lò yẹn kọ́, àní èyí dúdú tọwọ́ sọ pípọ́n san ni yìí. Ọmọ ajá ọmọ ajá ọmọ bá yòókù rẹ̀ já ẹ ké mọ́ létí gan.
Ẹ notice pé látìgbà tí security man ti dé bíbáyìí, gbogbo wàhálà Júmi ó ti lọlẹ̀.
Ah, ṣé kò dáa ni?
Ó dà bẹ́ẹ̀.
Ariwo dínkù, ìsinmi dé bá gbogbo wa nù compound yìí. Tó máa dé tó máa pariwo bí ẹ̀rọ ọlọ́gì. Oníranù.
Èmi ò sọ pé nǹkan tí security man yẹn ń ṣe ò dáa o. In fact, ó ń try iṣẹ́ ló ṣe. But ẹ fi òpó yẹ kẹ̀tì ẹ̀ máa tolerate Júmi yẹn díẹ̀díẹ̀. Àmì kẹ̀tì ẹ̀ máa try díẹ̀díẹ̀.
Big mummy, ẹ̀yin nìkan náà lẹ lè tolerate ẹ̀ torí òun gan mọ̀ kó lè dé sàkání mi bó ṣe wà yẹn.
Kí ló ń wá lọ́dọ̀ tèmi gan-an?
Ẹ tó bá Kasali Kasali olóògùn ebi.
Ẹ kú ọjà. Ẹ ti dámọ̀ nìyẹn o.
Mo já sí i.
Àwọn ẹlòmíì rò wípé ká sín gbẹ́rẹ́ lóògùn ebi.
Ta ló mọ̀? Àìmọ́ sọ fẹ́yàn kan. Ta ló mọ̀ pé oúnjẹ lògùn ebi?
Ẹ̀yin náà ti dámọ̀ nìyẹn, màámi.
Bẹ́ẹ̀ tí ẹ rí ti fún lọ́rùn, ó lè jẹ gbogbo lérun.
Big mummy, àbámọ̀ mo lè rẹ́ni béèrè mi, mo fẹ́ lọ já ewé jẹ̀ǹjẹ̀ mi.
Àmúra.
Ah, ẹ jẹ́ ń dé.
Màá sanwó ẹ.
Big mummy, ẹ jẹ́ ń dé.
Big mummy, kí lẹ́yìn fẹ́ fi ewé jẹ́jẹ́ mí ṣe?
Wọ́n fẹ́ fi ṣàgbo ni. Ó kúkú gbọ́ yóò bá ń tiẹ̀. Ṣíọ̀.
Ajé níyà lóòótọ́, tájé ò bá wá níyà. Jùmọ̀kẹ́, ìwọ wá dúró ọkùnrin yẹn títí títí tí ó dẹ̀ gbà ní etí àgbàlagbà tó tó bí ẹ lọ́mọ. Kí ló dé? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jó ilẹ̀? Ẹ́ ṣé bí àwa náà lọ sílùú òyìnbó, ká máa sọ pé bóyá ìwà abẹ ni ò tí ì kúrò lára ẹ. Jùmọ̀kẹ́, ó dẹ̀ ṣe sùúrù. Gbogbo tí mò ń ṣe yìí, bí mo ṣe fẹ́ kó rí fáwọn ọmọ mi, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó dáa fọmọ ọlọ́mọ. Ó dẹ̀ ṣe sùúrù, arábìnrin, ṣe sùúrù. Ó ṣe fi igi ọ̀pọ̀tọ́ tèmi kó fi ṣàríkọ́gbọ́n. Ọlọ́run máa ní jẹ́ kán fi ìgbésí ayé ẹ̀ kí wọ́n fi ṣe àríkọ́gbọ́n burúkú. Jùmọ̀kẹ́, ṣe sùúrù o, ṣe sùúrù.
Ẹ ṣe, big mummy. Big mummy, èmi náà ń ṣọmọ burúkú. Ẹ̀yin náà lè máa ń pa lówe pé mo wà fóníwà ló máa ń jẹ́ kọ́ rẹ̀ pẹ́ títí. Àwọn bíbí yẹn ló máa ń wájà mi. Tó ń bá wájà mi, èmi náà like wàhálà, èmi náà like trouble. Àwọn ní ká fún mi sílẹ̀, èmi náà ní ṣe wàhálà.
Àwọ̀ ló má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Jùmọ̀kẹ́, má di ilé ayé mú, má wá ilé ayé, má yà, má ya olúwo kókó, má sọ ilé ayé di kókókókó. Ẹni tó bá di ayé mú báyìí, wọ́n ń jèrè ayé, wọ́n ń jèrè ayé o. Òkú rorò kì í léèyàn lára. Ẹni tó bá ti ń kọra, tó ń jàyàn jẹ, tó ṣe tó ṣe tó ṣe tó mọ̀, wọn kì í léèyàn lára, wọn yóò máa sá fún ẹni. Bí ilé kan lé, bí ọ̀dẹ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀dẹ̀, tí wọn bá fẹ́ ní níbẹ̀, bí abẹ́rẹ́ báyìí la máa rí. Kọ́ tí mo ṣe invite ẹ wá sínú ilé mi nìyí, nítorí ìfẹ́ tí mo ní sí ẹ. Àbí èèyàn mélòó ló ń wá sínú ilé mi? Ọlájùmọ̀kẹ́, ṣe sùúrù, mò ń bẹ̀ ẹ́ ni, ṣe sùúrù. Tó bá ní sùúrù, sùúrù ló máa ní. Tó bá tún ní sùúrù tán, sùúrù náà ló sì máa máa ní.
Máa ní sùúrù kó máa fi lọ́kùlọ̀ lọ mí, kémi náà máa gbà mọ́ra. Ẹ wo big mummy, èmi ò lè gbà kán tójú mi yàn mí mọ́ ẹ̀bọ̀ láíláí. Ẹni tí ò bá fẹ́ ní wàhálà mi, kóun náà dúró sáyé rẹ̀ kó fàjà, period.
Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ ara pẹ̀pẹ̀. Ẹ pè Jùmọ̀kẹ́ fún mi o. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ kò ṣe. Ẹ bá mi sọ̀rọ̀ láyé gbọ́. Ayé ìyọ̀lẹ́.
Déjì.
Ẹ̀sán láyé gbọ́.
Pé wọ́n nà ó.
Ó yẹ ká ti máa lọ gan sef.
Baraka méje méje. Àṣetọ́.
Àwọn wa dà báyìí.
Baraka ṣetán. Baraka ṣetán.
Ẹ̀yin guys, ẹ move mọ́tò now. Ẹgbẹ́ mọ́tò yín bọ́tà, mo fẹ́ jáde, mo ní appointment very important and time dẹ̀ ti ń lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ̀yin náà là ń dóde. Sister dẹ̀ nípa àwọn fẹ́ jáde.
Wà ṣé nítorí ẹ̀ ni oyin tẹ ọ́nù bí ìgbà tí fọ ẹrí fẹ́ kọjá ló ṣe ń pariwo lórí burúkú sí wa létí lókè.
Ẹ move this car now. Irú rubbish wo lélẹ̀?
Àmọ́ wọ̀rí irú ẹṣin orí ẹ̀yìn ẹ̀ ní ìlú ṣe é pé jọ̀kí náà nà ṣíìtì náà ló dá wàhálà lẹ̀, ṣé wàá rí ṣíìtì yẹn àwọn àfihàn ẹ̀ lé ni wò ó méje méje Ó dàbí pé mọ́tò yìí, ó dàbí pé GI ò dáa rárá.
Iṣẹ́ náà fi bẹ́ẹ̀ pé dáadáa.
Ẹ̀ẹ́.
Bẹ̀tẹ̀ àbí báwo?
Mọ́tò yìí ò ní lè jáde.
Alájà àbí kílẹ̀ pera yín, àwọn ń jáde lọ́n ti wà nìyẹn, mọ́tò lè dẹ̀ bá wa lọ. Tí ẹ bá ṣe tán lè rólè sórí ṣá.
Okay, fine. Ẹ má bínú now.
Because ibi tá ti ń lọ yẹn gan kò fààyè gbarú mọ́tò báyìí. Ṣé mo pé títì bẹ̀ yẹn ò dáa, a dẹ̀ ní láti gbé jíìpù lọ. Tí ó ti ẹ jẹ́ ká fi eléyìí lẹ́yìn bíbá ká lọ manage yẹn ká máa lọ.
Baraka, please now.
Ah, Báràkà kọ́ ló máa rí wá sí lánàá.
Please now.
Pẹ̀lẹ́, ó ti late. A máa rán ọmọ wa ṣe.
No, ẹ wá now. Ẹ má bínú. Ẹ wá mọ́tò appointment tó wà very important.
Ọ̀ wèrè.
Ẹ jọ̀ọ́ now.
Tó bá ti yá yín kẹ́ fò.
Ẹ jọ̀ọ́ now. Irú rubbish wo lélẹ̀ àbí irú ìlú wo lélẹ̀, for crying out loud?
Ṣé pé o tiẹ̀ lè ṣe é sọ?
Wọ́n máa ti ń lọ.
Ṣé pé o tiẹ̀ lè sọ ẹ dákun o? Àwọn tó jù ẹ lọ ló pàdé o.
You are set. Which of the escort is taking you?
Mommy, mo ń ṣe baby now. Can't I leave the house without escort?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé o lè kúrò ní láìsí escort. But kò ń ṣẹjọ́ mi. Ìwọ náà mọ irú ọmọ tó jẹ́. There is no way I can leave you alone to go out. That is it. It's not my fault. Ohun mi kò jáde. Kò tí ì yẹ. Kò ṣeré jáde. Go to your friends and all, but I cannot. Eh, my dear. Jídé.
Yes, ma.
Kí ni àwọn appointment ta nílé ni?
Ah, ní much lónìí, ma.
We don't have much.
Bẹ́ẹ̀ ni, ma.
Wàá bá mi tẹ̀lé bébì mi jáde.
Okay, ma.
Mo fẹ́ kó èdè jáde léni.
All right, ma.
Must he go with me?
Yes, he must.
All right, ma, if you insist.
What do you mean if I insist?
Mommy.
I insist.
So what should I get for you?
Get me anything good.
All right, don't worry, I'll surprise you.
That's my baby. So, Jide.
All right.
Okay, my dear.
Lọ́lá.
Ma.
So gbogbo nǹkan tí mo kọ síbí báyìí, make sure pé gbogbo ẹ̀ ló rà. Then tó bá ti rà wọ́n tán, kó yà lọ́dọ̀ mọ́mí Junior. Ọjà mi tó wà lọ́wọ́ wọn kó bá mi gbà. Ibi tí mo rán ẹni kò lọ o. Má yà kiri o, ṣe gbọ́ nǹkan tí mo sọ fún ẹ?
Mo ti gbọ́.
Ẹ̀hẹ́n.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ó tètè lọ síbẹ̀. Kí ni Gbẹ́ndó fẹ́ rà? Owó lọ àtẹ́ǹtì.
Èwo lẹ fẹ́ bá wa? Èló làwọn eléyìí?
Ṣé rí àwọn eléyìí? Ó gba ₦60,000. Àwọn eléyìí 40,000. Àwọn eléyìí gba 35. Ṣé rí àwọn eléyìí ẹlẹ́yà 25,000. Tẹ́ bá like àwọn tìsàlẹ̀ yìí, ó gba 6,000.
Èló mo lè mú àwọn tòkè yìí jálẹ̀?
Àǹtí, last price mo pè fún yín yẹn, bàtà gidi Italian ni, ẹ máa lò ó pẹ́. Ẹ máa tún fún yàn gan ni.
Mo mọ̀ kó nice but ṣé lè dín mí yẹ rárá ni?
Ah, Lọ́lá, kí náà ná? Ẹ wo, àǹtí, ẹ ní ìdàtí náà gbélé. Ṣé rí tẹ bá lọ sí side ibẹ̀ yẹn, àwọn ní 2,000, 3,000 wà bẹ́ẹ̀. Ẹ máa rí ìtẹ̀ like that's where you actually belong. Ẹ lè ná àwọn iléeṣẹ́ tí gbọ́.
Ah, kí lẹ mean? What an insult. Ẹ gbà mí.
Ṣé orí ẹ ò dàrú? Èmi ni what an insult. Mo ní kò sí size ẹ pé kó lọ síbi tí size ẹ wà kó lọ rà. Kí ló bí báyìí èmi àti ẹ wà nù ẹgbẹ́ ni. Wo tó bá ní ẹni tìrà ọ̀yá. Bọ́tà, ó ṣàárọ̀ kùtùkùtù Monday jọ torí ọlọ́mọ kò ṣì bà mí.
Àǹtí, ẹ má bínú o, ṣọ́ọ̀fì ń ṣọ́bí ni. Kọ́sítọ́ bá jẹ́ pẹ̀lẹ́ ní ẹ máa bọ́ ẹ máa bá kọ́sítọ́mà sọ̀rọ̀.
Èmi ló ń bá wí bẹ́ẹ̀. Káyọ̀ kì í ṣe ayé education máa ti bírú ẹ lọ́mọ. Ọmọ máa bá mi ṣe ẹ.
Ó máa ti tán
Ẹ dìde àti bẹ́ẹ̀ kọ́ mi wá.
Ó
Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé jọ.
A máa ń bá wí. Ajá tó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tabarẹ́ ní sí ni nígbẹ́rẹ́ ìpàkọ́ ká máa gbọ́ kò wá tán bí. Ọ̀rọ̀ ìwádìí àbámọ̀ kò wá tán bí. Ó máa ti tán kò wá tán. Ó máa ti tán kò wá tán. Ó máa ti tán. Ojú Ẹja kò wá tán bí ọ̀rọ̀ yìí wá di àbámọ̀ kò wá tán bí. Àfọwọ́fà tí ẹ rí yẹn kò máa gbóògùn o. Ìmọ̀ wọn bá ara ẹni kì í jẹ́ kéèyàn tẹ́ òkúròrò kì í.
Bísọ́lá! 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 Dókítà, kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe? Dókítà, ṣó ṣe mí?
Omi, omi, of course, omi.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Report a gbọ́ ni pé ẹnìkan ló gba létí.
Ẹ́ wọ́n gba ọmọ mi létí.
Bẹ́ẹ̀ni ma.
Ta ni onítọ̀hún tí ò mọ bọ́mọ mi ṣe jẹ́?
Maybe.
Tó ń pọ́n ọmọ mi létí, ṣé wọ́n dọ́dọ̀ hospital ni?
Ẹni tí ó gba létí wà ní detention bó ṣe máa ń sọ̀rọ̀.
Ó wà ní detention. Ah! Mo gbé
Ẹ madam, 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 nígbà tí wọ́n gba létí, àwa carry out test lórí ẹ̀, àwa discover pé Bisola ní crisis ni.
Bísọ́lá ní crisis. Crisis ló ní.
Ẹ ṣe mọ̀ pé SS patient ni.
Ah!
Ẹ ní sùúrù ma.
SS. SS.
Madam, madam, ẹ ní sùúrù madam, ẹ fọkànbalẹ̀. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa lọ sí ọ́fíìsì mi.
Doctor.
Ó máa wà okay.
SS.
Ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì mi.
SS.
Ẹ jẹ́ ká máa lọ sí ọ́fíìsì mi.
Ah!
Ó máa wà okay ma. Ó máa wà okay. Ah, just mark my word. Ó máa wà okay. Ó máa wà okay. Ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì mi. Ó máa wà okay.
Officer.
Yes, sir.
Spot wo ni ọmọ yẹn wà nígbà tí ẹ̀yin wọlé?
Ibi báyìí ni, sir.
Okay, ibi báyìí ló wà.
Yes.
Okay. So ìgbà tẹ́ wọlé yẹn, ibo ni Júmi dúró sí?
Nígbà táwa wọlé tí ọmọ yẹn sùn, ó tó dákú sílẹ̀ níbí báyìí, mo rí orí ẹ̀ wà níbí báyìí, ẹsẹ̀ wà níbí, mo rí madam tí wọ́n wà ní orí ẹ̀.
Ó ga lọ́rùn.
Tó di orí ẹ̀ mú mọ́bẹ̀.
Àbúrò, ibo ni wọ́n wà nígbà tí ọmọ yẹn wọlé?
Èmi dúró sí bíbá yìí.
Ò ń dúró síbẹ̀ yẹn?
Bíbá lọ dúró sí.
Ok. Madam, níbo ni ẹ̀yin wà nígbà tí àwọn ọ́físà wọlé? Truly wọ́n bá yín lára ẹ̀. So wọ́n rajà ní bíbá ẹ̀. But kí ló prompt yín tẹ́ fi wá dé ibẹ̀ yẹn?
Nígbà tó ṣubú ni mo fi sá lọ lọ́wọ́ nǹkan tó ṣe tó fi ṣubú táwọn ọ́fíìsà fi wọlé. Wọ́n mú mi lọ station, mi ò mọ gángan gbà ẹ́, mi ò fi gángan lù. Èmi náà ṣọ̀rọ̀ ajé fún ló fi ṣubú, mi ò mọ kankan.
Okay, officer, we are through. Take care.
Àǹtí, àǹtí, ojú tí mú ọ lọ ni. Àǹtí, àǹtí, ọ̀nà ìwọ́n dánwò nílé báyìí. Àǹtí, Ọlọ́run máa ṣàánú.
Jùmọ̀kẹ́, 5 minutes péré làwọn officers fún mi kí n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sún gbogbo bí bá ṣe ń pèrè lọ́wọ́ ẹ̀ ni kò máa dá mi lóhùn. Ṣé àwọn èèyàn ẹ ti wá yọjú sí ẹ? Torí mo gbọ́ wípé case yìí bó ṣe ń lọ yìí kò sí ni ó lè lọ sí court anytime from now.
Court? Mummy, big mummy, ẹ jọ̀ọ́. Mi ò ní èèyàn kankan, mi ò mọ̀ pé bọ́rọ̀ ìṣe máa rí rèé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ẹ̀ṣẹ̀ wọn, big mummy, ẹ jọ̀ọ́.
O ò léèyàn bíi ti báwo nígbà tí ṣe pé bóyá o jábọ́ látọ̀run. Jùmọ̀kẹ́, ṣó tún ti dé? O ti dé pẹ̀lú wàhálà ẹ̀. O ti dé, o tún fẹ́ máa mú ọ̀rọ̀ yìí pẹ̀lú agídí tó máa ń lò, àbí?
Big mummy, òótọ́ ni mo bá yín sọ, mi ò ní èèyàn kankan, ẹ jọ̀ọ́, big mummy, ẹ jọ̀ọ́. Big mummy, ẹ jọ̀ọ́.
Má wọ̀ ló ti tó, ti tó, má sunkún, ó ti tó now. It's okay. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Má worry, má worry, don't cry. Ó ti gbọ́, má worry.
Ká fi sẹ́nu ká dákẹ́ bí àkàrà yóò jó lọ́rọ̀ jù mí. Láti ijọ́ tí mo ti ń ṣe kíátíkà tí mo ti ń gbàyàn ń lè gbárù Júmi rí. Ó burú, kò ní èpo lójú. Bóyá Inú fùfù tí wàá máa ń mú kí àwọn òyìnbó yìnbọn para wọn ló gbé wọ̀ tàbí tó rí lọ́hùn-ún lọ́wọ́ ń wù wà ń bì ní. Ọ̀rọ̀ rẹ̀ ò yé mi rárá àti rárá. Júmi ò lè polójú o, kò ní kò sójú ẹni tí ò lè wò.
But ṣé ẹ rò pé Júmi lè lu ọmọ mínísítà pa pẹ̀lú ìwà ìkanra tó gbé wọ̀ bí ẹ̀wù?
Ẹ dákun, ẹ má sì mí gbọ́. Ẹ wo níbi èèyàn ò sí ojú Ọlọ́run wà ń bẹ̀, Júmi ò lè lù yàn pa. Ó burú lóòótọ́ ní ti búburú. Tí wọ́n bá lè yàn burú, Júmi burú. Ẹ rí i pé mo tẹnu mọ́. Ṣùgbọ́n bíi kó lù yàn pa kọ́ o.
Ok.
Ìwà rẹ̀ sì dáa lọ́pọ̀lọpọ̀ gbà.
Anyway, a tún máa get back sí yín if necessary.
Ẹ tún kàn sí a.
Yes. Thank you.
Ọ̀dà o.
Okay.
Ẹ ǹlẹ́ o. Ọlọ́mọ má jẹ́ àrẹjọ ẹ wà ń tèmi báyìí. Tá a sì ké fọmọ yìí títí nígbà yé nígbà ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Tán orí ọ̀kẹ́rẹ́ kónkó láwo.
Doctor.
Yeah.
How are you?
I'm fine, thank you.
How is my daughter?
Your Excellency, ma. A dúpẹ́ fọ́lọ́run, ma.
Ẹ dẹ̀ sure pé she's gonna be okay this time around?
By the grace of God, ọmọ yín máa wà okay.
Oh, PA.
Yes, ma.
Sáré lọ síbi tí mo rán ẹ.
Yes, ma.
Sherry, nǹkan tí mo bá mínísítà discuss, mo ní kó jẹ́ kí n fly ọmọ yìí out. Mínísítà ló jẹ́ kó yé mi pé, ah, kí ló dé? Mo ní láti fún àwọn Nigerian doctors náà ní chance. Àti pé you in particular, you have been a medical doctor for a very long time. Torí ẹ̀ ló ṣe dàbí ẹni pé mo trust yín there. But my problem now is this time around, kí ni fate Bisola? Ṣé ẹ assure mi pé Bisola is going to be okay?
Your Excellency, ma, lóòótọ́ mi gbọ́dọ̀ parọ́ fún yín. Condition Bisola right now, tight end ló wà. But one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé pẹ̀lú àdúrà yín, èmi gbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. And taking her abroad, mi ò ní anything against her, but mo fẹ́ kó yé yín mà wípé àwa dókítà aláwọ̀ dúdú àti àwọn dókítà aláwọ̀ funfun, ìyànjú ní gbogbo wa ń gbà ó. Ọlọ́run òun nìkan ló ń ṣe ìwòsàn. Ṣé wá rí àìsàn tẹ́ rí yẹn, òun nìkan ni èèyàn lè wò. Kò sẹ́ni tó lè wò ọlọ́jọ́, but lágbára Ọlọ́run, Bísọ́lá máa wà okay.
The only thing tí nǹkan máa sọ ni pé ẹ má jẹ́ kí n regret pé mi fly ọmọ yẹn out. Nǹkan tí mínísítà sọ, òun ni mo gbọ́ báyìí. Ẹ jọ̀ọ́, this time around, this time around, èyí náà mọ̀ pé Bísọ́lá pọ̀ lọ́wọ́ mi. Ara bí ọmọ ló ṣì ń ta mí báyìí. Bísọ́lá pọ̀ lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí n tètè mọ fate mi. Èyí náà mọ irú ọmọ tó jẹ́. Ẹ jọ̀ọ́, nǹkan kò gbọ́dọ̀ ṣe Bísọ́lá o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o.
Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá à ní regret ẹ̀. Bí mo ṣe sọ earlier, àdúrà ní kẹ́yìn máa fi ràn wá lọ́wọ́. And madam, ẹ jọ̀ọ́, torí health tọ̀dọ̀ yín náà, ẹ má jẹ́ kí wàhálà yẹn kó pọ̀ jù, ká má lọ ní complications níbi kankan, ẹ jọ̀ọ́.
Doctor, ẹ má jẹ́ n tàn yín. Ìyẹn depend lórí response Bísọ́lá àti positive report tí n bá gbọ́ látọ̀dọ̀ yín. But Ọlọ́run á help me. Màá try. I will try as much as possible láti má ro much.
Madam, ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Mo sọ fún yín pé ní agbára Ọlọ́run, Bísọ́lá máa gbádùn. Ẹ fọkàn balẹ̀. Alright, ma, ẹ jẹ́ kí èmi wá máa lọ.
Okay. Ẹ ṣé gan ni. Thank you very much.
Thank you, ma. Ẹ bá mi kí mínísítà tó bá ti lọ.
Lọ. Má jẹ́ kí n fojú sunkún ọmọ. Wọlá pé ọmọ yìí pọ̀ lọ́wọ́ mi. Kò fi Bísọ́lá ṣàánú mi. Ọlọ́run.
Ẹ ra sà.
Ẹ káàsán.
Ṣé ilẹ̀ ń wá mi?
Èmi ni ọ́físà tó wà ní charge case.
Jumi.
Ọ̀ àfi bí ẹni pé ó máa ń mú gbó ni Júmi. Ó burú ju àjẹ́ ọ̀tá lọ. Kàsálí ni kẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀, òun ló máa ròyìn ẹ̀ dáadáa fún yín. Níbi tí ọmọ yẹn burú dé, níbi tí wàhálà ẹ̀ pọ̀ dé, ṣẹ́rí gbogbo plaza yìí bó ṣe wà yìí, kò sí ẹni tí ò tí ì bàjá débi àwọn customers wa. Ó dẹ̀ dá mi lójú, kò ń ṣọ̀rọ̀ ẹnu, ó dá mi lójú wípé ó mọ̀ọ́mọ̀ pa ọmọ mínísítà yẹn ni. Nítorí ìwà Júmi, gbogbo àwọn customers wa refuse àti máa wá sí plaza yìí.
Ẹ ṣé gan. In fact, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó ti ràn ìwádìí wa lọ́wọ́ dáadáa. Ṣé tá a bá invite yín wá sí ilé ẹjọ́, ẹ máa lè bá wa sọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ sì sọ yìí?
Ẹ sọ pé kí ni? Ọlọ́run mà ní jẹ́ ká rógun ẹjọ́ o. Èmi ò sọ nǹkan kan o, mi ò, kódà mi ò tiẹ̀ mọ̀ nǹkan kan rárá. Ilé ọkọ ni mo wà, ọkọ mi ò dẹ̀ ní faramọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Witness lásán lẹ fẹ́ ṣe. Beside, kò ní nǹkan kan ṣe pẹ̀lú yín rárá. Kẹ́ẹ̀kan sọ bẹ́ẹ̀ ṣe rí i pẹ̀lú eléyìí tí a gbọ́ lẹ́nu Kàsálí, tá a bá ṣe gbogbo ẹ̀ so that a lè mọ bí you know.
A ní mi ò sọ nǹkan kan, ọ̀gá ọlọ́pàá, mi ò mọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ilé ọkọ ni mo wà, mi ò dẹ̀ tí ì fẹ́ kúrò nílé ọkọ mi, ẹ jọ̀ọ́. Ọ̀gá ọlọ́pàá, ṣé kò ń ṣe pé ẹ̀ ń record gbogbo nǹkan tí mò ń sọ látẹ̀kàn? Mi ò mọ nǹkan kan o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, mò ń bẹ̀bẹ̀ ni. Mi ò mọ nǹkan kan, mi ò tiẹ̀ mọ nǹkan kan rárá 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 àtọ̀.
Anyway, madam, ẹ ṣé gan. Tá a bá need anything láti gbọ́, I get back sí.
Ó mà ti tán o, kò wá tán. Ó mà ti tán o, kò wá tán. Ó mà ti tán. Ojú ẹja kò wá tán bí. Ọ̀rọ̀ ìwádìí àbámọ̀ kò wá tán bí. Ẹni bàbá bá.
Kíní kan tí èmi náà ni. Ṣé kò ń ṣe ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀pù yẹn lẹ́sàn ni? Wọ́n ní kẹ́ àbí kí wọ́n pè é?
Jùmọ̀kẹ́.
Aha, Jùmọ̀kẹ́.
Òun náà ni. Òun náà là ń sọ̀rọ̀ ẹ̀. Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀. Àti wípé kò kí ń burú burú kó má kú ẹnìkan mọ́ ni. Ọkọ mi, I know that if you want to do it, wàá ṣe. It doesn't cost you anything, it will not take you anything. Mo mọ̀ pé wàá ṣe, ó lè ràn lọ́wọ́ tó bá fẹ́ ràn lọ́wọ́.
Mommy, if at all I want to help anybody, it won't be that very rude girl. Ah, ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù, ọmọ tó bàjẹ́ gan yẹn. Mo tún yẹ pé lójú mi báyìí ló ṣe ń bu yín tó sọ̀rọ̀ sí anyhow. Ẹni kí wọ́n kí n advocate fún. Mummy ẹ o, mo sorry gan, mi lè ṣe o.
Adébáyọ̀, má jẹ́ ká wò yẹn, má jẹ́ ká rò yẹn rárá. Nǹkan tí mo ní kó bá mi ṣe ni kó bá mi ṣe fún. Just make sure that she leaves detention. That is all I ask. Ó dáa, jọ̀ọ́ bá mi ṣe, please.
Mummy, ẹ mọ̀ pé mi kì í like ẹ máa bá mi sọ̀rọ̀ kẹ́ máa bẹ̀ mí báyìí. Mi kì í like ẹ. Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, but mi ò assure yín o.
Ó mà ti tán, kò wá tán, ó mà ti tán.
Mi ò assure yín, mo ti gbọ́.
Ojú ẹja kò wá tán bí.
Ẹ o promise kó máa ṣe.
Ọ̀rọ̀ ìwádìí àbámọ̀ kò wá tán bí.
I see what I can do about it. That's all come.
Àfọwọ́fà tí ẹ rí yẹn kò máa gbóògùn o. Ìmọ̀ wọn bá ara ẹni kì í jẹ́ kéèyàn tẹ́.
Ẹ ká ṣáájú wá.
Òkú kì í.
Big mummy ńkọ́?
Wọ́n around.
Ẹ ra mà. Ẹ máa kú ti àwọn ọlọ́pàá tó ń para plaza kiri.
Kọ́lọ̀ ṣàánú wa ni. Kọ́lọ̀ ṣàánú wa ni.
Bẹ́ẹ̀.
Ẹ wò, ṣé ọ̀gbẹ́ tá a bá jàbí ká kọ́kọ́ ṣá. Tá a bá dé gbàgbé ọ̀rọ̀ àná, èèyàn onírẹ́ni tó máa bá ṣeré o. Ó dáa, Jùmọ̀kẹ́ látijọ́ yìí, kò séèyàn kankan ní yín tó lọ wò ní detention tó wà. Kí ló dé? Tẹ́ni tó dé la rí o, ẹni tí ò tí kò máa mọ́kú tó máa pa wọn.
But big mummy, ẹ̀yin náà ni big mummy wa ń bí báyìí. Tẹ́ bá ti lọ yọjú sí ẹ, ti ṣojú sí àwa yòókù nìyẹn. Ọmọ tá a tiẹ̀ wá ń sọ̀rọ̀ ẹ̀ gan alára, ọmọ tó yẹ pé abáramóore jẹ ni. Ìgbà téèyàn bá lọ yọjú sí ìgbà yẹn pẹ̀lú bóyá wà ní detention yẹn ló máa ṣẹnu gbólógbóló, ló máa búyàn, á máa sọ̀rọ̀ bó ṣe wù ú. Ẹni ẹ̀ lẹ sọ pé kémi lọ yọjú sí, kí ló máa dà fẹ́mi?
Mọ́mí Fausat, ṣẹ́rí, tá a bá sọ pé bí ejò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀, a máa dáná sunlé o. Èèyàn ń ṣe Ọlọ́run ọba, ó ń gbọ́. Kí ló wáá ṣẹlẹ̀ sí àwa ọmọ Ádámù tá kì Lè dáríjì ara wa. Tó bá ti ṣe yẹn, dáríjì, ẹ jọ̀ọ́. Ẹ má wo tiwa ẹ. Ẹ má má ti ara jùmọ̀ kẹ̀kẹ́ ṣe Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Mo ti gbọ́, mo kàn ní wá yọjú sí yín ni.
Ẹni ẹ ṣáà ti sọ nǹkan tẹ́ ẹ mọ̀ fáwọn ọlọ́pàá.
Nǹkan tí mo mọ̀ mo ti sọ, mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run á gbàkóso.
Àmín.
Ọlọ́run á bá wa gbà.
Mo ní yọjú sí yín ni.
Ẹ ràn mọ́.
Ẹ ṣé, ọ̀gá ọlọ́pàá.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, kí ni a little tẹ́ lè sọ nípa ọ̀rọ̀ Júmi?
Ọlọ́pàá, ṣe rí ilẹ̀ tí ò bá ti ojú ẹni ṣú, a kì í mọ bá ṣe máa rìnrìn ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò ṣojú mi, so ìwọ̀nba ni mo máa lè sọ nípa ẹ̀. Àmọ́ nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé Júmi tá à ń sọ̀rọ̀ ẹ̀ gangan yìí, lóòótọ́ o, ó máa ń bínú, ó nínú fùfù gan, ó dẹ̀ máa ń sọ̀rọ̀ síyàn, ó lè báyàn sọ̀rọ̀ anyhow. Kò kí ń ṣe apààyàn, kò lè pa ẹ́ ṣinṣin, nítorí pé tó bá bínú báyìí, ìbínú ẹ̀ kó ti ṣe fufufu ni, ó ti tán nínú ẹ̀ nìyẹn, inú àti wálẹ̀. So kò ó harmless gan, kò lè pààyàn.
But eléyìí tó wá ṣẹlẹ̀ ńkọ́?
Ṣe rí tó ṣẹlẹ̀ yìí, ó kọjá òye èèyàn. Nǹkan tó bá dẹ̀ ti kọjá òye èèyàn, Ọlọ́run ọba ló máa ń rí gbogbo ẹ̀ kedere, gbogbo ẹ̀ hàn sọ́lọ́run ọba.
Okay, that's a little you can say about her.
That's the little I can say about her.
Okay. Next time, tá bá tún need anything from you, get back to you. Thank you.
In fact, Bisola ti improve gan. Náà parents àti ẹ̀dùn. Nurse, àwọn oògùn àtàwọn injections tí mo kọ síbẹ̀ yẹn, ẹ make sure pé ẹ fún.
Yes, sir.
You understand?
Okay, sir.
Your Excellency.
Ẹ ṣé gan ni, officer.
I need the approval yín láti arraign accused yẹn lọ sí court.
Mo rí gbogbo akitiyan yín lórí case. I want to let you know that I really appreciate you. Thank you very much. Bó tilẹ̀ wù kó rí, despite the fact pé ọlọ́pàá lẹ jẹ́, ẹ̀yin náà bímọ, abiyamọ lẹ́yìn náà, Ọlọ́run ò ní fi iná ọmọ jó wa. Ẹ ṣé. In as much as I will want the girl to go to court, but nítorí pé Ọlọ́run ọba ó ti nu omijé mi nù, Ọlọ́run ọba ti gbèjà mi, Ọlọ́run ọba ti dá mi láre, kí ni mo fẹ́ ṣẹjọ́ fún? Gbogbo yẹn ni mo wá fi ro two plus two together tí mo rò pé ẹ jẹ́ kí n yááfì ọmọ náà. Ṣe rí ọmọbìnrin yẹn, ẹ jẹ́ kó máa lọ. Mo yááfì ẹ̀ fọlọ́run. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ má lọ sí court mọ́. Mo withdraw case. Mo withdraw ẹ̀.
Your wish is our command.
Thank you very much.
Tí bá ti ní ká withdraw, no problem.
Yes.
Thank you, ma.
Thank you Thank you.
Ẹ ṣé gan ma. Okay, ma.
All right.
Easy.
Ẹ ṣé o. PA ò tí dé.
Rárá mà, wọn ò tí ì dé mà.
Tó bá ti dé, gbogbo message tó bá ti gbà bọ̀, kó wá bá mi ní lobby.
Mo ti gbọ́ mà.
Easy, sit down. Jókòó, jókòó.
Báwo ni kò ṣe? Yeah, how far? Báwo ni case yẹn? How far bó ṣe lọ?
Iṣẹ́ ti lọ lórí ẹ̀ gan sir. A lọ sí hospital, ọmọ yẹn náà ti ń response sí treatment.
Yeah, that's fine.
So after that, a lọ sí ọ̀dọ̀ minister náà. Ìyàwó wọn la bá. She is a very nice woman.
That's fine.
So wọ́n dẹ̀ ní no problem pé kọ́mọ àwọn ṣáà ti wà okay. So a dẹ̀ ti ṣe àwọn necessary investigation tó yẹ ká ṣe.
In fact, iṣẹ́ gidi ló ṣe o. So ìgbà tètè rí madam yẹn tí àwọn ọ̀gá on top kékeré nìyẹn. So Ọlọ́run á fún wa ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé girl yẹn, tí àwọn parent ẹ̀ bá ti wá, tó bá rí èèyàn tó bá stand dáadáa, tó lè dúró fún gẹ́gẹ́ bí ẹni tó lè máa bail ẹ̀, ẹ jẹ́ ká free ẹ̀.
Okay, sir.
So no problem. You are welcome.
Thanks.
Okay, take care.
Yes.
Yeah.
Yeah.
Easy. Hi. Barrister Bayo, ẹ lucky gan ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni mi ní fún ní audience, torí report tí IPO mú wá fún mi lórí ọmọ yẹn pé tí response treatment, òun ni mo ṣe lè gbà yín láyè ká sọ̀rọ̀ lórí bail ọmọ yẹn.
Ẹ ṣé gan ni. Actually, èmi gan dé hospital yẹn láàárọ̀ ẹ̀ and mo rí ọmọ yẹn, dẹ̀ bá doctor sọ̀rọ̀. Thank God, ọmọ yẹn response to treatment. Ọwọ́ yín ló kù sí báyìí.
Ọwọ́ mi kẹ̀? Ẹ dẹ̀ sọ̀rọ̀ báyìí, yín gan gẹ́gẹ́ bí amòfin, ó yẹ kẹ́ ti mọ gbogbo nǹkan tó rọ̀ mọ́ ọ̀rọ̀ tá à ń sọ. So if at all tí bá máa gba bail ẹ̀ bẹ́yẹn, it's on one condition.
Condition yẹn?
Considering the circumstances tó surround case yìí, nǹkan tí màá gbà yín yànjú ni wípé kẹ́ wá èèyàn tó ní bíi 10 million l'account, òun ló lè dúró gẹ́gẹ́ bí onídùúró fẹ́ni tá fẹ́ gba bail yìí. Ó dẹ̀ máa jẹ́ nínú ìlú yìí náà ni.
10 million.
Yeah, 10 million.
Ìrókò tí wọ́n sílẹ̀ àgbẹ̀dọ̀ kò dẹ̀ sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ. Ta ni ọmọ tó ní such huge amount of money? 10 million naira.
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́. Jẹ́ bàbá náà kọ́ ló máa tún padà wá parí ẹ̀ báyìí? Lọ́yà, ẹ máa ní láti dÓgbómọ̀ṣọ́.
Ṣọ́ráyè ẹ lóde, ohun tó dálẹ̀ yìí ò apá ò lè ka. Ṣọ́ráyè ẹ lóde. Ṣọ́ráyè ẹ lóde, ohun tó dálẹ̀ yìí ò apá ò lè ka. Ṣọ́ráyè ẹ lóde.
Yeah, that's fine. Yeah, that's fine. Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lọ. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba wípé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò jù báyìí lọ. Ìdí ni wípé ọmọ tẹ gba bail ẹ̀ yìí kò ní àǹfààní àti travel out any moment from now títí àwọn ọlọ́pàá máa fi parí ìwádìí wa. Ká dẹ̀ máa dúpẹ́ pé mínísítà kì í ṣe oní wàhálà ni. Tó bá jẹ́ pé ó jó ní wàhálà ni, ọ̀rọ̀ yìí máa jù báyìí lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, ọ̀gá ọlọ́pàá. Ilé àtọ̀nà tiyín náà ò ní dàrú.
Now, ẹ jẹ́ ká máa gbàdúrà o kí ọmọ mínísítà yìí kó fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì rìn kúrò ní hospital. Ọlọ́run má jẹ́ ká rí o, tí nǹkan bá ṣe ó léwu gan. Kẹ́dẹ̀ kìlọ̀ fún ọmọ yín, gbogbo wa jàgídíjàgan, ìwà burúkú tó ń hù yìí, kó jáwọ́ kúrò nù ẹ̀, kó má lọ land síbi tí ò fẹ́ lọ́jọ́ iwájú.
Anyway, gbogbo ẹ̀ náà la ti ń bá sọ lọ́jọ́ tó ti pẹ́ kó tó dé ni. Òun náà dẹ̀ ń ṣe ọmọ kékeré. Inú mi dùn pé òun fetí ara ẹ̀ gbọ́ gbogbo ohun tá à ń bá sọ nílé ló tún ń gbọ́ lóde lẹ́nu tiyín. But mo nígbàgbọ́ pé ó máa change. Ṣé ti gbọ́? Ṣé a ní àǹfààní àti máa lọ báyìí? Nítorí ọ̀nà méjì, Ògbómọ̀ṣọ́ ni mo ti sáré wá. Mo dẹ̀ máa need láti padà sógbómọ̀ṣọ́ léni.
No problem. You are welcome.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Safe trip.
Daddy, ẹ má bínú. Mo fẹ́ ṣàlàyé àkọ́kọ́ fún mi lẹ́ẹ̀kan. Mo á ní kó ní sùúrù dìgbà tí a máa parí gbogbo ọ̀rọ̀ ẹ̀ so that a lè fẹ́ kan explain ẹ̀ fún gbogbo wa. So, kí ló fẹ́ sọ?
Gbọ́, kí ló tún dé?
Daddy, kí n tó lè tẹ̀lé yín lọ sí anywhere, mo fẹ́ kẹ́ bá mi lọ dúpẹ́ lọ́wọ́ Big Mummy.
Big Mummy, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Daddy, mumsy tèmi nìyẹn.
Oh, mummy ẹ̀, ẹ̀rù dẹ̀ bà mí, mo rò pé ó tún fẹ́ sọ nǹkan mi ni. Ẹ̀yin ò ń ṣe problem, ẹ já lọ. Ẹ ṣe.
Thank you once again, sir.
Ẹ já lọ, let's go.
Let's go. Wọ́n sì ta wọ́n sì ta wọ́n kúrò lórí.
Ẹ ṣe.
My darling, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. O ṣé, o ṣé, mo dúpẹ́. O ṣé, o ṣé gan. Pẹ̀lẹ́, my dear, pẹ̀lẹ́.
Ẹ jókòó sá.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lẹ́. Ìyàwó náà, jókòó, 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 jókòó.
Mummy.
Ẹ kí ni ká fún yín o?
Àwọn daddy Júmi ni. Wọ́n láwọn fẹ́ mọ̀ yín, àwọn fẹ́ rí yín, àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ káàbọ̀ sá.
Oh yes, because wọ́n ní yiniyini kẹ́ni ṣe mí. Ẹni tó dúpẹ́ orí àná kì í ṣe torí yìí tó gbà kí mi ìbá lè yọjú ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo oore tẹ́ ń ṣe fún ọmọ mi. Gbogbo ìgbà ló máa ń ròyìn àwa ò dẹ̀ mẹ́yẹ tó ṣú yín. Bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà ọmọ yín, ipa tó kó nínú ìgbésí ayé wa ò kéré ní dáadáa. Lèmi ṣe wá fẹ́ ṣe àdúrà kan fún yín wípé Ọlọ́run á tún ilé àti ọ̀nà tiyín náà ṣe.
Àmín o.
Àti nǹkan tó ń mí àtẹ̀yí tí ò mí nínú ìgbésí ayé yín, Ọlọ́run ò ní nawọ́ ìbànújẹ́ sí.
Àmín. Ẹ ṣé sà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kí ni ká fún yín?
Ṣe rí tí n bá nítàn yín, ayọ̀ ti kúnnú mi. Béèyàn bá gẹṣin nínú mi lọ́jọ́ tèmi kò ní kó sẹ́. Rírí tí mo rí yín, ó yó mi ojú oúnjẹ lọ.
Ẹ má bínú sá o. Are you a doctor?
Yes, of course. And that is my name.
Ah, hey. Ẹ mọ̀ mí mọ́ o.
Madam, egungun mọ́ ni ènìyàn ò mọ̀.
A few years back, actually, ọmọ mi jẹ́ patient yín. I had a little girl, ó ní she had a hole in the heart. Ó wá ṣaláìsí. Actually, case yẹn critical gan gbà yẹn. Ẹ rántí mọ́ o. Mrs. Ojúọlápé sà. Daughter mi Fèyíṣará.
Madam, tí mi ò bá ṣe mistake, ìtàn tí ẹ fẹ́ mẹ́nu lé yìí á mà ti máa tó bí 20 years.
To be precise, 18 years ago ni.
Something like that. Mrs. Ojúọlápé. Ah, kábíyèsí Elédùmarè. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ọba ńlá tó jọba lọ. Àpáta ràbàtà tá a lè ṣí nídìí títí láéláé. Ọlọ́run ọba. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Jùmọ̀kẹ́, ìbéèrè tó ń bi mí látijọ́ yìí, tó fi ń torí ẹ̀ sá kúrò nílé, tó ń torí ẹ̀ sá fún mi, tí mo ní kó dákẹ́ ọ̀rọ̀ ìtí tó sọ, ọ̀rọ̀ tí tó sọ wáyé o. Èní ni mo máa sọ ìtumọ̀ ohun tó ń béèrè fún mi. Oh yes. Jùmọ̀kẹ́.
Daddy.
Màmá tó bí ẹ lọ́mọ rẹ̀.
What? Daddy.
Oh yes. And that is nothing but the truth. Mrs. Ojúọlápé, ọmọ yín tí ẹ̀yin abandon sí hospital nígbà yẹn, Òun ni Jùmọ̀kẹ́ yìí o.
Ẹ jọ̀ọ́, gbogbo oúnjẹ tọmọ yìí jẹ, kò sí ìtó dúró nù ẹ̀, gbogbo ẹ̀ ló ń bì látàárọ̀.
Madam, àwa náà observe ẹ̀, torí ẹ̀ mo ṣe add injection tó lè stop ẹ̀ sínú drip yẹn. In fact gan, doctor ń bọ̀ wá rí yín sí.
Ṣé medical director wà around ni?
No, doctor tó wà ní duty.
Ah, okay. Ẹ ṣé gan-an, thank you so much. Sorry, eh? Isha, you sick, eh? Don't worry, you'll be okay, eh? Okay?
Ẹ kó jókòó, madam.
Ah, doctor, ẹ pẹ̀lẹ́.
How are you? Sorry. Ẹ kú jókòó, madam.
Ẹ ṣé gan.
A máa need surgery fún. And surgery yẹn kíákíá la fẹ́. So ẹ máa ní láti deposit 120,000.
120,000.
Bẹ́ẹ̀ni, ₦120,000. So ká lè tètè bẹ̀rẹ̀ torí ìjáfara léwu. Ẹ̀yin náà mọ̀ bí situation ẹ̀ ṣe rí. Ọlọ́run á túbọ̀ fún wa tọ́jú. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó pẹ́.
Èyí ṣara. Can you hear me? You'll be okay. Eh? You'll be okay. 120,000. Bó ni mo ti fẹ́ rí? Fèyí ṣara mi. Fèyí ṣara tèmi. Mi ò abandon ẹ. Mi ò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ah, mi ò abandon ẹ. Ṣé rí kíkúrò tí mo máa kúrò ní hospital níjọ́ yẹn? Mo sáré lọ sí ọ̀dọ̀ àwọn tí ó máa ń supply ọjà fún mi ni. Lóòótọ́, àwọn bíi márùn-ún kan wọ́n ti dá owó jọ fún mi nítorí pé èmi ni sole distributor ọjà yẹn. Mo wá lọ síbi tó ti ń supply wa lọ́jà pé kí n gba ọjà wọn nítorí pé mo ti dúró de ọjà títí títí, ọjà òkúkú jáde. Àmọ́ ńgbà táwọn náà lè ní sùúrù mọ́, gbogbo wọn ti dúró lé mi lọ́rùn. Òun ni mo ṣe wá ní kí n lọ gba ọjà yẹn fún ara mi.
Arákùnrin, ẹ má ti ti géètì. Ọ̀nkú, ẹ má ti géètì. Arákùnrin, ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni. Mo fẹ́ kọjá, mi ò tí kọjá tèmi, ẹ dẹ̀ ń ti géètì.
Mo understand yín mà.
Ah, n tí mo sọ yìí ọ ni.
A kì í tajà àwọn kan bí báyìí.
Ah, kò ń ṣe bí àwọn ti kẹ̀. Ibi mo sanwó sí, mo ti sanwó.
Ilé daddy tèmi ní bí báyìí. Àwọn tó kù gan-an wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde tán sí ni. Ọlá nǹkan tí mò ń ṣe lọ́wọ́ òun ló jẹ́ kí n pẹ́ nulẹ̀.
Switch off. Hey. Ah, switch off. Hey, gbèsè. Olúwa gbà mí, owó olówó, owó làbò. Ah.
Yí báyìí, ó yá yá.
Ah, ẹ ká.
Ó yá yá yá, iṣẹ́ tí mo ní kẹ́ ṣe fún mi, ó yá.
Mama, ẹ fẹ́ lẹ pẹ̀lú wa, ilé kéré gan. Wá, ó yá sígẹ̀dẹ̀ mo ṣe ń wẹ̀, afẹ́kọ̀ọ́ yàmàdà cash.
Ọjà kẹ̀? Mo ti sọ fún mọ́mì gan lẹ́ẹ̀kan, ibi tẹ́ wá ìyá kì í tajà bí báyìí, ilé daddy tèmi ní bí báyìí.
Wá wá, kí ló ṣe ẹ? Ṣó wọ wèrè ni? Kí ló ṣe tó gara tán sórí ẹ yìí ni? Sórí tí wọ́n gbá etí ẹ, ọyún ló máa jáde ńbẹ. Ọ̀gbẹ́ni, kí ló ń bá rò lọ́ọ̀tì rẹ kó jọ. Ó yá, kó rọ̀ fún mi. Ṣé tí bá fọ́ ní fàṣẹ ọmọ akẹsẹ̀ ilé ìbọ̀dọ̀ orí ẹ̀ dàrú ni. Wọ́n kọ́kọ́ náà lọ́wọ́ mi kọ́kọ́ mọ́ṣúárì ni o. Tí bá ti wọ̀ bí alájẹ ẹni bọ̀dọ̀ kó lè ṣí. Ó náà fún mi jọ.
Ẹ má ti ẹjọ́, mo fẹ́ kọjá, mo fẹ́ kọjá, mo fẹ́ kọjá, ẹjọ́.
Ẹ̀yin náà tún wà mẹ́.
Kí lè léyìí?
Bá a ṣe rí nìyẹn o.
Kí ló ṣẹlẹ̀?
Bá a ṣe rí
kọjá ni.
Mummy, a ní à ń tajà ń bí báyìí. Ibi báyìí tẹ́ ń wo yìí, ilé daddy tèmi gangan ó ní bí báyìí tẹ́ ń wo yìí. Ibi báyìí ò ń ṣe warehouse rárá. Àwọn yòókù mi gan ṣẹ̀ṣẹ̀ fi mí lẹ̀ lọ bí báyìí ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún mummy lẹ́ẹ̀kan.
Mo gbé ibi ò ṣe warehouse.
Ibi báyìí ò ń ṣe warehouse rárá.
Gbà wá o. Owó olówó.
Ẹ jọ̀ọ́, kò yé mi.
Gbèsè.
Nǹkan tẹ̀ sí òye mi. Ẹ jọ̀ọ́, kí lẹ.
Ẹ bá mi súnmọ́ wọn lọ́wọ́ wọn ṣe é.
Nígbà tí mo máa lajú, hospital ni mo lajú sí. Odindi ọjọ́ 2 ni mo lò lọ́spítù. Gbogbo ìgbà tí mo dẹ̀ fi wà lọ́spítù yìí, ọ̀dọ̀ Fèyíṣará lọkàn mi wà. Dídìde tí mo máa dìde lórí bẹ́ẹ̀dì báyìí, hospital ni mo gbà padà. Nurse, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí doctor.
Madam, ẹ jọ̀ọ́, fún mi one minute.
Nǹkan tí mo fẹ́ rí wọn fún wà very urgent.
Madam, ẹ ní sùúrù. Tí nurse kejì mi bá dé, màá ní kó mú yín lọ sókè.
Patient tó wà ní ward 4 yẹn, ó ti give up.
Ọ̀ wọ́n ti kú látànà pé ẹ̀sìn duty lẹ̀ ṣe mọ́.
Àfìgbà tó mọ̀ ẹ́ jẹ́ kọ́ mọ ìpòpò.
Àtijẹ́ta tó ti ní kọ́ lọ wówó wá báyìí, àárín wọn. Ẹ wá mọ the funniest thing. Ṣe rí owó tí ò lè fi tọ́jú ọmọ ẹ̀ yẹn, ó ló máa fi gbòkú ọmọ ẹ̀.
Ah, ó mà ṣe o. Báwo jẹ́ ní ṣó ti ṣe?
Madam, ẹ wo.
Mo jìyà, mo jìyà, ìyà jẹ mí. Ah! Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n mi tó bá mi mú Báyọ̀ sọ́dọ̀ nígbà tí bàbá wọn ṣaláìsí. Ẹ wò, nígbà tí gbèsè fẹ́ pa mí, mo wá bẹ̀rẹ̀ sí ní tójú bọlé kiri. Àwọn kan sọ wípé ègún ìdílé ni. Àwọn kan sọ wípé ṣe ni wọ́n ń ṣe mí. Àmọ́ mo wá jókòó, mo wá rò. Mo rí wípé ó dàbí ẹni wípé mo ti fi ẹnu kọ ni. Nítorí pé ìgbà tí mo rò títí ni mo wá rí wípé, ah, mo ti fi ẹnu kọ lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan, ìyá Kẹ́mi, tó jẹ mí lówó.
Bílẹ̀kẹ̀ jọ ọkọ mi, wo mọ́tò tó máa wọ̀ dáadáa o. Àwọn one chance pọ̀ ń ta o. Garage ni kò ti lọ wọ mọ́tò. Tó bá dẹ̀ ti ń dé village báyìí, kó kówó ìlọ fún dókítà ní ₦40,000 ló wà ń bẹ̀. Jọ torí ọlọ́ọ̀kọ mi o.
Ọ̀rẹ́ mi, báwo ni? Bọ̀ ìyàwó mi ẹ fọ́nì gan-an. Ṣé èmi ò mọ̀ pé mọ́mì mi ló wà lọ́sibítù tí máa máa rìnrìn àrè kiri?
Ìwọ, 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 ó rí pé ìka èèyàn ni ẹ ṣá. Ìka ní aláìdájẹ ni ẹ. Ah, kí ló dé? Kí ló dé téèyàn èèyàn máa ń ṣe báyìí dán? Kí ló dé pé ẹ kì í níbẹ̀ ìwọ Ọlọ́run? Kí ló dé? Ah, wọ́n ní ìbùkún ni fún ẹni tí ó fi ọ̀bọ lọ̀yàn, àmọ́ ègbé ni fún ẹni tó gbà. Wo, èmi ti gbọ́, ₦40,000 ló wà níbí báyìí. ₦17,000 mi tó kù, kó máa ṣe kí ni, kó máa wá sílẹ̀ fún mi láìpẹ́ láì jìnnà.
Ìyá Báyọ̀, jọ torí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀. Má lè mi lé ọkọ mi, máa fún ẹ lówó tó bá ti dọ̀tún là.
Àwọn mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mọ́mì mi ló fẹ́ fowó ìtọ́jú lọ hospital.
Ọmọ ṣe o, ìyá mọ́mì tí ló sick.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á fún wọn lálàáfíà. Má ṣe o, ẹ kú tọ́jú wọn. Ṣe rí owó tẹ̀ ń wò yìí tó wà lọ́wọ́ mi yìí o, ah, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Mo wá wá, mo wá bàbá ńlá bàbá ẹni tó máa gbà lọ́wọ́ mi, mi ò rí. Bó ṣe wà yìí, ikú nìkan ló lè gbà lọ́wọ́ mi.
Ikú mi ò dẹ̀ sí lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Kọ́ pa yín pọ̀ ẹ̀ tí pọ̀ tó ẹ lọ́pọ̀ sí wa. Mi ò tí ì ṣetán sí máa kú. Mo máa dàgbà, mo máa dògbó kí tó kú. Ẹ̀yin ẹ lè gbowó ìlọ́wọ́ mi o. Bẹ́ẹ̀ ṣe ẹ lè gbà lọ́wọ́ mi ò ní mo sọ fún yín yẹn.
Ìyá Báyọ̀, mo kúnlẹ̀ fẹ́lẹ́ dà ẹ̀. Má lè mí lé ọkọ mi. Ìyá ọkọ mi náà fẹ́ fowó ìtọ́jú jọ torí Ọlọ́run. Máa fún ẹ lọ́tùnla.
Wọ́n á fún ẹ lówó ẹ lọ́tùnla. Wọ́n á fún ẹ lówó ẹ lọ́tùnla. Wọ́n ní ọ̀la lè pẹ́ jù. Èmi ò fi ọ̀rọ̀ tèmi jáfàlà. Ah, mi fọ̀rọ̀ mi tèmi jáfàlà rárá ni. Ọ̀túnla. Ó wàá gbà lọ́wọ́ mi.
Bọ̀ madam, ẹ lè kówó yìí lọ.
Ah, ṣé ẹ dà wèrè? Mi ò lè ṣe kí ni?
Ẹ lè kó kúrò.
Ah, ẹ gbádùn. Ṣé àwọn pé mi ò mọ̀ yín rí? Mi ìyẹn kọjú sí nígbà tí mo wọ lulẹ̀. Ah, kí ló dé tẹ̀ ń dá sọ̀rọ̀ mi? Ṣé mọ̀ yín rí ni? Àbí kí ló kàn yín bẹ̀? Ah, ah, ẹ dẹ̀ fi tí ń ṣe ti yín kí n má lọ. Ó tì ó ṣe wá fà mí láṣọ. Ó yẹ kó wá kó sùn sọ́nà ní ṣé o mọ̀ pé máa ti gọ̀ nìyẹn. Sórí tó gbágbára wọ̀. Wá gbowó lọ́wọ́ mi. Òṣì. Ìka òṣì.
Èmi ìyá Báyọ̀.
Bẹ́ẹ̀ni sọ̀jà rẹ̀.
Èmi ní ọkọ mi. Sí ilé ìdí ìlẹ̀kẹ̀ tí mo fẹ́ ṣe báyìí.
Àbí kẹ́ tẹ̀lé wọn kẹ́ lọ gbowó yẹn wá.
Kí n tẹ̀lé. Ṣé ló bá ní kí n kú? Ọ̀ mi lè para mi. Ìyá Báyọ̀, ó ṣẹ̀ mí o. Òótọ́ níwájú Ọlọ́run àtìyàn, nǹkan tó ṣe fún mi lọ́jọ́ ó dùn mí gan-an, ó dẹ̀ dùn ẹlẹ́dàá mi torí àìtètè rí owó kó sílẹ̀ òun ló jẹ́ kí ọkọ mi kú. Ìwọ, kí ni mo fẹ́ ṣe?
Yẹ kí mi jọ torí Ọlọ́run dáríjì mi.
Dìde, Ìyá Báyọ̀, dìde, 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 Ìyá Báyọ̀.
Mi ò dáríjì mi torí Ọlọ́run jọ̀ọ́. Nǹkan tó kù mí kú irú fóònù tó yẹ kí n máa lóore ọ̀rẹ́ mi yóò jádùn mi ó sì kókó mọ́ bí mo ṣe ní mo ṣe rí. Ojú èyí tí ẹ jọ ó dàjọ́ tí ẹ dáríjì mi, tí ẹ dáríjì mi. Wọ́n ní tí bá ti bẹ lẹ́dàá ẹ gbogbo nǹkan tó ń ṣe mí ó máa tán. Wùmí bí mo ṣe rí.
Ìyá Báyọ̀, má gbé nǹkan tí ò ṣe tèmi lé mi lọ́rùn, mo lóò ṣẹ̀ mí.
Ó ṣe bínú ni, yóò ṣe bínú sí mi ní jọ jọ torí Ọlọ́run ṣàánú mi. Ọ̀rẹ́ mi ṣàṣàánú mi jọ, ọlọ́mọ jẹ́ fẹ́nu kọ́ ń jọ ń dájọ́ torí Ọlọ́run.
Má kúnlẹ̀ fún mi, ó ṣẹ̀ mí. Ọwọ́ mi ní wọ́n mọ ni máa fi gbẹ́jọ́, ṣùgbọ́n tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, gbogbo nǹkan tó bá ti gbé sílẹ̀ máa fi búra.
Tí o ṣe bínú sí mi, tí o ṣe bínú sí mi.
Ọpẹ́lọpẹ́ àdúrà àti ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti ìtọrẹ àánú tí mo ṣe nínú àìlówó mi náà ni o. Mo sun ilé Ọlọ́run dánwò láìmọye ìgbà kó tó di wípé Ọlọ́run wá ṣíjú àánú wò mí, ó tún wá mú mi padà sípò tí mo wà lénìí. Kí ló máa ń ṣe ọmọ yìí tá a máa ń sọ fún lójoojúmọ́ pé kó máa to àwọn nǹkan yìí? Àwọn ọmọ yìí máa ṣe bí ẹni tí ò ní sense, wọn ò ní brain. Ah, a máa máa kọ́ wọn lójoojúmọ́ bí ẹni tó kọ́lé ṣáá ni all the time. Ètò ọjà, báwo ló ṣe fẹ́ attract customers?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe tàwọn aṣọ yìí?
Èwo gangan lẹ fẹ́?
Mo fẹ́ like tọ̀hún yẹn.
Ah, actually 27,000.
27,000. Well, ẹ jẹ́ fún yín ní 15,000.
Ah, ah, kí ló dé? Mo ṣẹ̀yìn sí tẹ́lẹ̀ ni. Ẹ wọnú bíbà ẹ, mo kí yín. Ẹ lẹ fẹ́ rajà, mo dẹ̀ sọ iye ẹ̀ fún yín. Ẹ jọ láti 27, kí ló ṣe wá gbédé 15? Kí ló dé? Ẹ wicked gan o. Ọgbà tẹ wọlé, kì í ṣe pé bóyá igi wà létí yín náà. Mo sọ̀rọ̀, mo sọ fún yín náà. Mo pé ọjà ní 27, ẹ̀yin sọ pé 15. Ẹ dúró náà, ṣé ẹ rò pé wọ́n ń kó fún wa lọ́fẹ̀ẹ́ bí ta ti fowó rà ni? Ẹ ṣé ẹ rò pé wọ́n ń dà fún wa lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ jọ, ẹ jọ, mi ìfẹ́ wàhálà, ó ṣàrọ̀ kùtùkùtù. Ẹ má bá mi wílé gbèjàre 15,000 bíi ti bá wò.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kúkú fún yín ní 16.
Ẹ ń ṣí èrè. Ọlọ́run, orí yín ti dàrú gan. Orí yín ò pé rárá. Ẹni yẹn gbàgà, kí ló yà yín lẹ́nu? Mo rò bẹ́ẹ̀. Ẹ bọ́ kó ṣùgbọ́n ta ní ṣọ́ọ̀bù mi. Kí ló fẹ́ forí burúkú 16,000 sí? Ẹ bá lọ́jà yẹn, mi ò tajà jẹ, kó ṣì jáde. Kí ló dé? Ṣé wọ́n rán yín sí mi ni? Àbẹ̀wò ni wàhálà? 15,000 bíi ti bá wò, 16,000, kí ni ọ̀fà ní òjé? Ẹ bá lọ bí ibi ìtajà fún yín, ẹjọ́.
Ìjà ni.
Ẹ ìjà ni, ìjà ni mo gbé wá fún yín ni. Tẹ́ ẹ bá dé ṣọ́ra, máa já yín dájú. Ẹ yá wèrè ni. 15,000, 16,000, irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Ṣátalẹ̀ rò pàǹtà ni náà wọ́n bí yín, ṣátalẹ̀ fi pàǹtà àbí ìlàlẹ̀ rò pàǹtà? Ṣé ẹ rò pa quality things là ń tà bíbà yìí o. Ẹ wo bíbà yìí dandan, ẹ má wà bíbà yìí mọ́ o, because à ń ta arúgbó tẹ̀yìn lè rà.
Kí ẹ ti mọ̀ mi rí títẹ̀lẹ̀ ni.
Mi ò ní láti Mi ò ní láti mọ̀ yín náà.
Báwo lè ṣe ṣe báyìí?
Ẹ já jàre, ẹ lọ kẹ pàṣẹ fún jà lọ. Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Ìjà fẹ́ máa wù ẹ fẹ́ máa gbé irú ọ̀hún 15,000. Ṣé mo jí gbé ni? Ah, ooo, ilé ìkan tiẹ̀ ti bá mú ìdùnnú jẹ. Irú ọ̀rọ̀ òṣìwò láàárọ̀ kùtùkùtù Monday.
Bó lọ́mọ ìwà wá bá mi gbálẹ̀ ibi báyìí. No, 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 no. Wá bá mi gbálẹ̀ jàre, káwọn olórí kọ̀ọ̀kan máa ṣẹ̀mí lọ́wọ́ òṣì. Kí ló fa gbogbo orí burúkú bẹ́ẹ̀ yẹn náà?
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ní àárọ̀ kùtùkùtù ọjọ́ ajé, èmi ajé mo wá bẹ lálejò. Ó mú ìgbálẹ̀ oníkan fi gba ẹsẹ̀ mi bọ́ síta. Ṣé bó ṣe wá gba ẹsẹ̀ mi bọ́ síta báyìí, gbogbo ajé tó yẹ kó o ní láyé ẹ ló ti gbá dànù yẹn. Ajé ò tún ní bẹ́ẹ̀ gbé mọ́, ò tún ní rí ajé jẹun mọ́, ìdààmú wàhálà òun máa máa jẹ́ títì ẹ. Ó ti dà bẹ́ẹ̀.
Ṣé mo pé ká ní ọmọdé yìí? Ó kì í ní gbogbo àwọn bíbá ìwé tí ẹ̀ wo bó ṣe dọ́sítì.
Mo ti lú lára ìmọ̀.
Obìnrin gan náà wò má tí kò ṣe pé òlójú lágbárí wo bó ṣe rí náà. Ó kàn lójú ni wàá ranjú bí ojú ọlọ́bọ̀nbọ̀n, ó ràn lẹ̀ báyìí ni ó ń fi ríran. Ìwọ nù ó ṣe inú bẹ yẹn, ó bó ṣe dọ̀tí. Ọmọ burúkú ni ẹ́, ọmọ burúkú ìkàdẹ̀ ni ẹ́, kó tó ranjú. Tó dáadáa. Máa gbé pọ́pù yẹn ni kò gbé sábẹ́. A máa máa kọ́ ẹ lójoojúmọ́ bí ẹni tó ń kọ́lé. Creativity kan báyìí ó ò ní. Ṣé kò mọ̀ pé èyí tó bá wà attractive jù ló máa wà lókè ni? Ìjọ́ wo ló fẹ́ mọ̀? Ìjọ́ wo ló fẹ́ gbọ́n? Ojoojúmọ́ la máa kọ́ ẹ bí ẹ tó ń kọ́lé. Bọ́lá má pa mí. Ìjọ́ wo ló fẹ́ mọ̀ ṣe gangan? Kí má lè fi bọ́ nìkan lè nígbà.
Ẹ káàsán o. Ẹ káàsán ẹ̀sìn. Ẹjọ́ ló lè ta àwọn aṣọ yìí?
Actually, àwọn eléyìí ₦20,000.
Ẹ jẹ́ kí n rí.
Ah, okay. Ẹ jẹ́ kí n fi hàn. Ẹ wò, ṣẹ́ni, ẹ feel texture, ẹ lè mọ̀ pé quality things là ń tà. Ṣe ti rí?
Mo rí pé quality lẹ́ ń tà bíbá. Àǹtí ẹ̀dẹ̀ dín wá nù ẹ̀.
Àwa náà di ibi ìyá mi.
Ok o.
Bọ́lá, máa pápá kẹ.
Ajé ló wọlé, ajé ló wọlé tán ìwà.
Ẹ ṣe ní ẹsẹ̀. Ìyẹn sì nǹkan ló wọlé tó ra nǹkan wéré. Irọ́, ẹlòmíì kan máa ṣe bí olórí burúkú kiri. Máa kó ṣì bá wa, máa kó ṣì lérò. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé ojú tí ó bá ríbi tí ó fọ́, ó sì ń bọ̀ wá rírì.
Daddy, sorry sir, kíní kan ni ò tí yé mi o. Because Fèyíṣará àbúrò mi, gbogbo alámọ̀ la dey believe pé ó ti kú. And then how come years after tó bá tún wá ń para tó ń di?
No, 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 no. Fèyíṣará ò kú o. Oh yes, Fèyíṣará ò kú. Bùnmi tí wọ́n wà ní same ward ní ọjọ́ náà, ọjọ́ náà lọ́hùn. Ọmọ Bùnmi yẹn ló ṣaláìsí. But before then ni mọ́mì yín ti lọ tí àwa rò pé wọ́n abandon ọmọ yìí. Àrówó, ààrẹ jẹ́ àròmìra. Àmọ́ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, nígbà tí mo wá rí condition ọmọdé yìí ni mo bá take care personally, mo treat ẹ, mo ṣe operation yẹn fún upon myself, fúnra ara mi ní ọwọ́ ara mi. Ara Fèyíṣará yá, Fèyíṣará gbádùn tán, a bẹ̀rẹ̀ sí ní locate ilé mọ́mì, a wá wọn dé gbogbo ibi tó yẹ ká wá wọn dé, a rí wọn. Mo wá wò pé what is the next thing to do? Èmi àti ìyàwó mi, àwa adopt Fèyíṣará legally, nítorí àdìídì kọ́kọ́ gbé lọ sí motherless home ká tó lọ adopt ẹ̀. Lẹ́yìn ìgbà tí a adopt ẹ̀ tán, òròmọdìyẹ ta ní kò lágbàdà, ó dàkúkọ tó ń jí wa lójú oorun. Èyí túmọ̀ sí wípé Fèyíṣará ń dàgbà mọ́ wa lọ́wọ́. Èmi dẹ̀ máa ń travel dáadáa. Mo ní course láti lọ sí London.
Mo mú Fèyíṣará dání. Ìgbà tí a dọ̀hùn, gẹ́gẹ́ bí àṣà ọmọdé, ó ní ìlú yẹn wù òun láti kàwé, la ṣe fi Fèyíṣará sílẹ̀ sílùú òyìnbó. Ìdí nìyẹn tó fi dàgbà sí ìlú òyìnbó, nítorí pé ibẹ̀ ló ti parí àwọn ìwé ẹ̀. Yes. Fèyíṣará padà wálé. Lẹ́yìn ìgbà tó padà wálé tájọ́ ń gbélé, ó di ní ọjọ́ ìjọ kan, Fèyíṣará túlé, ó rí àwọn documents kan. Ibẹ̀ ni wàhálà ti dé tó ń bi mí ní ìbéèrè. Jùmọ̀kẹ́, gbogbo ìbéèrè tó ń bi mí kò yé mi. Kò sí ẹyọ kan ṣoṣo báyìí tó yé mi níbẹ̀. Tí n bá sọ fún ẹ pé ó yé mi, irọ́ ni mo pa. I don't understand.
Daddy, ẹ̀yin náà wò, kò sí nǹkan kan tí mo fi jọ yín. Any small thing, màá ti máa bínú. Any little thing tó bá ṣe fún màá ti flare up. Ẹ̀jẹ̀ mi àti yín is not the same thing. Daddy, all I'm asking for is for you to tell me my real parents. Daddy, ṣé lóòótọ́ ni ẹ̀yin lẹ bí mi?
Anyway, Jùmọ̀kẹ́, I don't care about whatever tó bá ń kó máa gbọ́ níta, either this or that. Ohun tí mo mọ̀ ni wípé I am your father. Mo dẹ̀ ní birth certificate ẹ lọ́wọ́.
Daddy, ṣebí medical doctor ni yín? Ṣó possible kí ẹ̀jẹ̀ bàbá àti ìyá kó má bàa tọmọ mu? Daddy, tẹ́ ẹ̀ bá ní sọ àwọn tó bí mi ní ọmọ, màá kúrò nínú ilé, mi ò dẹ̀ ní padà wọn tí tẹ́ bá ready àti fún mi l'answer sí ìbéèrè mi.
Well, n tó bá wá wọn ò ṣe, mi ò rò pé mo tún gbọ́dọ̀ sọ lórí èyí tí mo sọ yìí mọ́. I am your father.
Daddy, then how do you explain this?
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá o. Ẹ wá wo bí ọ̀rọ̀ tí gbé wọ́n wá.
Mi ò lè abandon ọmọ mi. Mummy, mi ò bínú. Pé kí n tó mọ̀ pé ẹ̀yin nìyá mi náà lẹ ti ṣe bí ìyá sí mi. Ẹ jẹ́ ká gbà pé kádàrá tèmi nìyẹn bí mo ṣe yàn.
Abiyamọ ńlẹ́ o, ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá. Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá o.
Tó wá ilé ayé máyà.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí gbé wọ́n wá. Nǹkan máa ń bẹ lẹ́yìn nǹkan. Ẹni bá kan ló máa mọ àìmọ̀ nǹkan tó farasin. Ẹ dákun tí ò yẹ nìkan. Ọ̀nà tẹ́dá ń tọ́ tí yóò mọ̀nà. Báwo ló ṣe fẹ́ wá mọ̀nà? Bí ó bá ṣan Ọlọ́run, òkùnkùn láyé, inú òkùnkùn láyé ń gbé. Kẹ́lẹ́dà wa kó má jẹ́ àṣìnà láyé yóò. Ẹ wá wo bí ọ̀rọ̀ tí gbé wọ́n wá. Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá o.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí gbé wọ́n wá.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá.
Nǹkan máa ń bẹ lẹ́yìn nǹkan. Ẹni bá kan ló máa mọ àìmọ̀ nǹkan tó farasin. Ẹ dákun tí ò yẹ nìkan. Ẹ̀dá ò gbọ́n bí Ọlọ́run, Ọlọ́run ló ń fẹ̀dá mọ̀nà. Bọ́nà bá wá pín, ẹ dákun tí ò sólùrànlọ́wọ́. Àfi ká kẹ́pẹ́ Ọlọ́run kó bá wa dá sí i ni. Ẹnìkan ló máa mọ̀. Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá o.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí gbé wọ́n wá.
Ẹ wá wo bí ọ̀rọ̀ tí wọ́n wá.
Nǹkan máa ń bẹ lẹ́yìn nǹkan. Ẹni bá kan ló máa mọ àìmọ̀ nǹkan tó farasin. Ẹ dákun tí ò yẹ nìkan. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ ara pẹpẹ o. Ẹ Bá mi pè Jùmọ̀kẹ́ kó ṣọ́ra ṣe. Kó ṣọ́ra. Ẹ bá mi sọ fún ẹ sọ láàyè gbọ́. Ayé ìyọ̀lẹ́ ẹ̀sọ́ láyé gbà ọ́. Ẹni bá wà dáyé mú kì í jèrè ayé. Kì í jèrè ayé. Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ alápẹ̀pẹ̀. Ọlọ́gbọ́n ayé onímọ̀ wáyé, ẹ dákun ẹ má bá mi kà lọ, ẹ má bá mi kà lọ. Ṣebí ilé ayé là bówó, ilé ayé là bọ́lá, ẹyẹ máa lọ́lá ó, ẹyẹ máa lọ́lá, kó má ṣe fòkúrò nílé wa o. Ẹni ò bá wà mọ́ láti lójú ọlá kì í pẹ́ nílé wọn. Ẹ sọ pé lẹ́la ayé máa gbà ọ́. Ohun tọ́mọdé gàrún sí tí orí o, àgbà àjọkò wá bí kedere, àtọ̀bí láyé ayé yìí ò lẹ́ ọ́. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ ara pẹ̀pẹ́. Ẹ bá mi pè Jùmọ̀kẹ́ kó ṣọ́ra ṣe. Ẹ bá mi sọ fún ẹ sọ láyé gbọ́. Ayé ìyọ̀lẹ́ ẹ̀sọ́ láyé gbà ọ́. Ẹni bá wà dáyé mú kì í jèrè ayé, ṣọ́ra ilẹ̀ máa ń lọ. Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ ara pẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ni má pa ni a ní láti mọ̀, bẹ́ẹ̀ni bá wùwà tí yóò dá ó yẹ kó mọ̀, ẹni burú mọ̀ mo fẹ́ kẹ́ mọ̀, efi ni wà ọ́ kò ṣe gbé pamọ́.